Mi ẹ wo, in fact, ó lágbára. Mo fẹ́ kẹ́ wá gbọ́ àwọn àṣírí kan tí wọ́n tú nínú fídíò yìí pé Ṣèyí Tinubu, wọ́n ṣe nǹkan báyìí báyìí báyìí, wọ́n fẹ́ nìkan ní májèlé, wọ́n ṣe gbá. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, allegedly ni o. Mo fẹ́ kẹ́ tún wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ fún ṣe Sunday Igboho. Mo fẹ́ kẹ́ tún wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ fún the Very Dark Man. Mo fẹ́ kẹ́ tún wá lọ gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí Sowore. Ẹ wo, in fact, ó lágbára, ọ̀rọ̀ kì í sínú ẹ̀ gidi gan. Mo wá wò pé à, èmi nìkan kọ́ mo máa gbọ́, jẹ́ kí n mú wá fáwọn fans mi káwọn náà wá gbọ́. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí àwọn tí mo dárúkọ yìí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mo tún kí everybody tó wà lórí platform. Number one, first thing tèmi tẹ̀ fẹ́ sọ ni pé Sowore dà? Ẹ̀yin tẹ́ jẹ́ supporter Sowore, mi ò ń ṣe supporter Sowore o, but èmi ò kí máyàn jàjà, mi máyàn jàjà kú, àbí mi máyàn jà débi pé àjà fọ́júfọ́jú tó ṣe pé tẹ bá ń rí i pé ẹni yìí o, life ẹ̀ ó wà at risk, kéèyàn má lè sọ jáde. So Sowore, ẹ̀yin tẹ́ bá jẹ́ supporter Sowore, ẹ sọ fún Sowore is next. Wọ́n wá bọ́ ṣe máa.
Àwa ti
Wọ́n ti gbé Sowore.
Òun náà ti mọ, àti mọ tipẹ́tipẹ́.
No, Ẹ ní sùúrù.
tójú ti yẹ ní Sowore. Bẹ́ẹ̀ ni, that is why tí ò kí ń dárìn àwa mọ̀.
Ẹ tiẹ̀ jẹ́ kí n sọ information yìí. Eléyìí ó yàtọ̀ sí àwọn usual kìíní arrest tó máa ń arrest yẹn, tó máa lock ẹ̀ ọ̀, wọ́n á tún filẹ̀. Eléyìí, wọ́n máa arrest ẹ̀, wọ́n máa cook up story against ẹ̀, wọ́n á wá lock ẹ̀ up until after the election. Ẹ má fi ṣeré o.
Tactics wọn nìyẹn, tactics Jagaban nìyẹn.
Don't ask me about my source of information, okay? Èmi ò support Sowore
Ta ló ń béèrè Ta ló ń béèrè irú question yẹn? Má dá lóhùn.
Ẹ̀hẹ́, mi ò support Sowore o. At the same time.
Àwọn tó ń béèrè kọ ẹ àwọn tó ń béèrè irú question yẹn, wọn lọ́pọlọ.
Okay, so at the same time, èmi ò lè rí ibì kan kí n sọ pé ibi tí mo mọ̀ pé kíní yìí ó máa affect ẹni yẹn, kí wá dojú dẹ̀, kí n ṣe bẹ́ẹ̀ ni pé yes o, mi ò rí nǹkan tó ń lọ. Wọ́n máa tó arrest Sowore, and that is the plan. Wọ́n máa cook up story against it and they will lock him up until after the election.
Ẹ parọ́, ẹ parọ́. That is why tóun náà tí ò fi dárìn ẹ. Tactics Jagaban nìyẹn látọjọ́ tó ti ń ṣòṣèlú. Tactics ẹ nìyẹn, kò rányàn, kò ní kẹ́mi má lọ sí kóun jáde bẹ́ẹ̀ ni kò kán kó wá búra sí, kó fi ọmọ ẹ̀ yọkan ṣoṣo yẹ, ọkùnrin yẹn, kó fi búra tí ò bá mọ̀ nípa ilé Sunday Igboho.
Ah, no, ẹ mo yìí ń bọ̀ nípa ìyẹn. Ṣe rí lára nǹkan tẹ̀mí ṣe wà against Sunday nìyẹn. Ẹ̀yin Yorùbá Nation, ṣe wà ń bẹ̀, ṣe ń gbọ́? Ṣe rí nígbà tí Sunday ṣe kíní yẹn lọ, yes, kò sẹ́ni tó ń envisage pé wọ́n máa arrest ẹ̀. Èmi mọ̀ pé gbogbo ilé tó ń pariwo Buhari, èmi mọ̀ pé irọ́ ni, Tinubu lẹni tó arrest ẹ̀. Ṣé ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń support Tinubu? Ẹ record mi dáadáa o. You get me? Record me. Kẹ́ tètè lọ play ẹ̀fẹ́ ní tẹ́fẹ́ bá fẹ́ play ẹ̀ fún. Now, nígbà tí wọ́n lọ sí ilé Sunday, àwa mọ̀ pé Tinubu ló wà behind it, because gbogbo àwọn tó wá yẹn, majority of them came from Lagos State. Àwọn tó wá invade Ìbàdàn dẹ̀ ló wà. Ẹ dẹ̀ lọ kó àwọn èèyàn wá láti Èkó. Majority àwọn tó wá sílé tó dára, tó daṣọ wọ̀, tó ń sọ pé DSS làwọn, ọmọ ọ̀ta ló pọ̀ jù nínú wọn. Ẹ máa rí pé ṣe lọ́kàn ń dàbọ̀n DSS díẹ̀ wà nù wọn, àwọn ọmọ agbèrò ló pọ̀ jù nínú wọn. Ìyẹn ló dùn àwa kan wípé ah ah, ẹni tó lè dà ẹ́, Yorùbá bíi tiẹ̀ tó dà ẹ́, òun ló tún wá ń support. Tó bá tún máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ in favour. Á mọ̀ pé torí pé ó fẹ́ kó fi ẹ́ lẹ̀, kó lè tu ẹ́ lẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ yẹn tó bú Buhari, tó fòun lẹ̀. But ṣé wọn náà ti rí báyìí sí ìgbẹ̀yìn ẹ̀? Ó ti lù ẹ́ fún nǹkan tó fẹ́ lù ẹ́ fún tán.
But ìgbà wo ni Sunday sọ̀rọ̀ in favour of Tinubu?
Ah, ó máa ní Buhari ló bú òun, pé kò sẹ́ni tí ò mọ̀ yẹn náà. Ó wá fi Tinubu lẹ̀. Bí Buhari bá tiẹ̀ yí ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí ẹ can I talk?
Ẹ bọ̀ Tinubu, Buhari ló wà ní power náà, kì í ṣe Tinubu náà.
Can I talk?
Ẹ because information yẹn funny sí mi ni.
Okay, now, gbogbo wa la mọ̀ pé Buhari lè wà in power, but a mọ̀ pé attack yẹn kò ṣẹ̀yìn àwọn leaders wa ní ilẹ̀ Yorùbá.
Ẹ but ẹ nígbà tó kó wọn ní ilé Sunday Igboho, wọn ò gbé kó lọ o, Àbújá ló gbà lọ o.
Of course, wọ́n gbọ́dọ̀ gbogbo àwọn tó kó Ẹ má gbàgbé pé gbẹdú, ẹni sùúrù, ẹni sùúrù.
Nígbà tẹ bá ní ọkọ tẹ bá ní àtẹkọ ní gbogbo.
Ẹ má gbàgbé pé àwọn tó wá, according to the information tá a gbọ́, they are almost 200 to 300. Ṣé gbogbo àwọn 300 yẹn ló gba Àbújá lọ?
But àwọn tó kó wọn tó ń ṣìjà ìjà yẹn, Èkó gbogbo wọn, Àbújá ló gbà lọ.
Okay, so àwọn mi pé àwọn yẹn tó rà di 200 and to 300, wọ́n dà lọ sábà.
From anywhere, but Èkó, Àbújá ni gbogbo wọn gbà lọ.
Ok, àwọn tó kù, àwọn tó wà bẹ́ẹ̀, ẹni sùúrù pẹ̀lú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ gbogbo wa.
Ló
Mọ́tò mélòó náà kó dé Àbújá?
Mi ò ní kẹ́ mi ò ní pé kí n má sọ̀rọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù pẹ̀lú ẹ má interject mi tí má sọ̀rọ̀.
Government power ló rán wọn wá.
Okay, you are it is your platform now.
Mi ò ní Tinubu, mi ní But nǹkan tí mo sọ láti sọ bí ni pé ẹ jẹ́ information yẹn, àtàbújá ló ti wá, kì í ṣe látẹ̀kọ̀.
I am presenting. Ẹ ó lè wà látàbújá. Ó ẹ jẹ́ ká sọ̀rọ̀ wa tán. Ibo lẹ fẹ́ kọ́kọ́ wọn lọ? Ṣé Tinubu ló ń head DSS àbí ọ́fíìsì DSS yẹn, headquarters ẹ̀ ṣe Èkó ló wà? No, we have to be honest. Gbogbo alámọ̀ pé nígbà tó ń lọ, gbogbo wọn, everybody ló mọ̀. Wọ́n sọ pé olúkakú bẹ̀rẹ̀ sí wọ́n á ń túká, olúkakú ń lọ lọ́nà ọ̀nà tiẹ̀. Àwọn tó wá kọ́ ó wá di Àbújá, wọ́n kó wọn lọ síbẹ̀. Gbogbo alágbọ́ information yẹn nà. And kí ló dé? Nítorí aspiration Tinubu yìí náà ni. So a lè sọ pé Tinubu kò mọ̀ nípa attack yẹn, a lè sọ bẹ́ẹ̀. Tó bá sọ pé ó bá wọn ṣe o, tó bá tiẹ̀ instruct ẹ tó ṣe, tó bá sọ pé ẹ òun ò fẹ́ ọ̀nà bẹ́ẹ̀ yẹn, they won't come to Yorùbá land and do that now. Ju gbogbo ẹ̀ lọ, tẹ́mi sọ sí ni pé
Nǹkan tẹ́mi láti sọ bí, ẹ mọ̀ pé èmi ò like Tinubu, ẹ mọ̀ pé
So now ẹ ju ẹ fi gbogbo yẹn lẹ. Gbogbo nǹkan tá à ń try láti sọ sí ni pé Tinubu yẹn náà ló tún pàpà wá dá Sunday. That's what we are trying to say here.
Nǹkan tẹ́ ń tẹ́ láti sọ ń bí ni pé tèmi rò pé ẹ̀ sọ ń bí yìí, tí mi dẹ̀ ní, tí mi ní àlá, tí mi ní accept ẹ pé Tinubu, pé Sunday support Tinubu.
Ok, nǹkan tá a fi sọ pé ó support Tinubu ni pé ó make àwọn statement. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ó make àwọn statement, ó kọ́ àwọn statement.
Ẹ máa sọ̀rọ̀, I will say the truth.
Ẹ ní sùúrù. Say the truth, yes. Ó hot àwọn statement kan tó ṣe pé ó wà in favour of Tinubu, tó wà against Buhari. We understand the game. I understand game yẹn, but ṣé Sunday náà understand game yẹn tó pé, hey, ẹni tó ń bá dì nìyí, èṣù gidi ni, èèyàn burúkú ni, tó ṣe kó ìmọ̀ àpàpà wá dà ẹ̀?
We all know pé èèyàn burúkú ni Tinubu náà. Ọba tù mí lọ́lẹ̀.
Ẹ ó ti tán. So ó ti tán. Nǹkan tá a fẹ́ sọ nìyẹn sìn. Mo kàn ń respond, mo ń respond sí ọ̀rọ̀ tí AI sọ, tí, sorry, AY yìí sọ nípa pé kò free account. So kò ju àwa yìí lójú, àwa ti mọ̀ pé bó ṣe máa parí nìyẹn, torí èèyàn kéèyàn ní Tinubu. Ṣé ń gbọ́ mi? Record me. Èèyàn kéèyàn ní Tinubu, èèyàn kéèyàn ní Tinubu. Same thing no play out pẹ̀lú ọ̀rọ̀ VDM. Now, à ń sọ nípa àtìgbà tí mo ti gbọ́ tọ̀rọ̀ VDM yẹn, ah, mo wà really, I was down.
Hey, Mr. Victor, mo kí yín o, I see saw you o.
Èèyàn kan tó kù tó tún jà fáwọn àlù, òun lẹ fẹ́ mú balẹ̀. Mo wá ń question ẹ̀yin tẹ́ wà lórí internet. Wọn ni mo ṣe tó pé kẹ́ record mi, kẹ́ gbé lọ. Tó bá ṣe pé Àbíkẹ́ Dábìrì lẹ fẹ́ gbé lọ báyìí, lọ gbé lọ bá. I don't give a damn. Ọ̀rọ̀ tí mo jẹ́ fẹ́ sọ yìí, it comes from the bottom of my heart. Tàbá lóòótọ́, a gbọ́dọ̀ máa sọ. Tẹ́lẹ̀ ń support Tinubu. Ọjọ́ wo lẹ jókòó nígbà tí àṣírí Ṣèyí tú, tí NANS president bọ́sítà tó ń tú àṣírí Ṣèyí, bó ṣe ná òun, bó ṣe divert 71.2 billion owó tó jẹ́ tuition fee táwọn student lè yá kó fi sanwó school? Ẹ máa sọ nǹkan kan nípa yẹn. Ẹ wá kó wèrè jáde, ẹ wá dàbí wèrè lórí íńtánẹ́ẹ̀tì nsìn. Ẹ ń pariwo VDM, ẹ ń pariwo VDM, ó jà fún, ó máa kàn yín. Ẹ lọ kọ sílẹ̀. Ẹ̀yin tẹ́ ń rí nǹkan burúkú, tẹ́ ń support nǹkan burúkú, ó ní mọ̀kànmọ̀kàn ló kànyàn. Àsìkò yín ń bọ̀. Bẹ́ẹ̀ bá lọ́mọ ní Nàìjíríà, èjì máa gbé yín, ọmọ yín á padà sílé, má dẹ̀ di ọmọ yín mọ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí VDM á ṣẹlẹ̀ sọmọ yín. Ẹ̀yin èèyàn játijàti, ẹ̀yin èèyàn burúkú yìí, ẹ ní nǹkan kan sọ sí yẹn. Ẹ máa máa rí nǹkan burúkú, ẹ máa support nǹkan burúkú. Wọ́n ní learn to speak the truth, say it as you see it. Ẹ̀yin ready láti forfeit ọmọ ọlọ́mọ nítorí ambition tí kò ní dá fún gbogbo yín, kò ní dá fún yín. Kí ni nǹkan tí Tinubu ṣe? Kí ni nǹkan tó ti ṣe fún ìtẹ́jẹ́ Yorùbá? Ojú tì mí nígbà tí mo ń lọ kiri lórí Facebook, tí mo rí Haúsá tó bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí ní nà ẹ̀yin tẹ́ wá láti South, tó nà yín ní ẹgbà. Ó ní gbogbo ẹ̀yin tó help jù, South lẹ ti wá. Ó ní, "Where are you? Ẹ bọ́ síta wá sọ̀rọ̀. What is going on?" Haúsá ló wá sọ bẹ́ẹ̀ yẹn pé ẹ̀yin tí VDM help jù, South lẹ pọ̀ jù sí. Ó ní àwọn táwọn jẹ́ Haúsá, àwọn ò ní forsake, àwọn máa dúró tì, táwọn máa stand by him. Ṣe rí yàtọ̀? Ṣe ti rí pé ẹ̀yin tẹ́ wá láti South gọ́gọ́ lẹ́ ń ba Nàìjíríà jẹ́?
Ṣé ọ̀rọ̀ pé revolution, ṣé kò tí ì yẹ kí revolution kò ti ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀ pé ìtẹ̀wà ní South yìí náà ní ojo, èyí náà ní ọ̀lẹ́ tẹ́ ẹ̀ lè dìde. Look at you, a máa padà, a máa sọ, a máa wá sórí internet, we keep repeating the same thing over and over again. Ó ní we are the problem. A lè sọ pé torí pé a fẹ́ support Tinubu, ká máa rí nǹkan tí ò da, ká máa ní ìbẹ̀rù Ọlọ́run, ká máa rí nǹkan tí ò da tó ń ṣe, kẹ́ má lè sọ òótọ́ jáde sí wọn. You cannot speak the truth. Ha. Ayé Tinubu ò ní da, ayé Ṣèyí ò ní da. Mo sọ bí ilé ni, record me. Kí lẹ sọ sí? Those of you supporting Tinubu, kí lẹ sọ sí ọ̀rọ̀ NANS president? Ah, gbogbo ẹ̀ ló wà lórí internet. How the guy was brutally, brutally maltreated, brutally beaten. Kí lẹ sọ sí yẹn? Owó kí ni Ṣèyí fẹ́ fi owó tó divert ṣe? 71.2 billion. Kí lẹ fẹ́ fi ṣe? Ah, ẹ máa níbẹ̀rù Ọlọ́run. Ẹ má sọ pé tó gbé yẹn ti yẹn yín wà níbẹ̀, ó dẹ̀ ń ṣe nǹkan tí ò dá báyìí.
Yétí Queen, Yétí Queen, àwọn APC má nírọ́ ló ń pa pé wáì tí.
Ẹ jọ, kí ló fẹ́ sọ? Ẹ fi àwọn APC yẹn lẹ̀, leave them.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí tó fi yà mí lẹ́nu ni pé tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ burúkú ń pa mi by now, yẹ kó ti lọ gbé president yẹn, kó ti gbé lọ court, wọn ò dẹ̀ gbé ọkọ dẹ̀ sọ pé irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ ni o, ẹ ṣeun. Mọ̀kànmọ̀kàn ló ń kànyàn, á kàn yín. Ẹ lọ kọ sílẹ̀ bó ṣe diaspora lẹ́wà, ẹ lọ kọ sílẹ̀. Ẹ dẹ̀ máa ní gbogbo nǹkan tí Tinubu ṣe all right. Gbẹ̀dú, ṣé ẹ perfect bẹ́ẹ̀ ṣe wà yẹn? Ṣé èmi perfect bí mo ṣe wà yìí? Ìyẹn la fi jẹ́ èèyàn, ìyẹn lọ́nà fi jù wá lọ. We will always make mistakes. Tinubu fúnra ẹ̀ kò perfect, so kí ló dé tẹ̀ ṣe fẹ́ kọ́ criticize Tinubu? Ọjọ́ tó bá ṣe nǹkan tó dáa, we will applaud him. Ọjọ́ tó bá jẹ́ ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ òótọ́ jáde. Ẹ̀yin ò ṣe pọ́sítà kẹ́ máa sọ nípa owó tó kó jẹ.
Mo rí yín o.
Ẹ̀yin oníkébékébé, ẹ ṣe bọ́sítà kẹ́ sọ, ẹ sọ ọmọ lọ́mọ èèyàn kan, just poor guy tí màmá ẹ̀ ṣì ń ṣiṣẹ́ tó ń gba ₦30,000, lè bọ́ síta tẹ́ bẹ̀rẹ̀ sí ní mú ọ̀bẹ, tẹ́ ń gun ní ọ̀bẹ, tó lórí burúkú, olórí burúkú Tinubu yín tẹ́ ń support, tó gbé ọmọ lọ́mọ nítorí pé nítorí aspiration 2027, tó gbé ọmọ lọ́mọ, tó fẹ́ lock ẹ̀, tó lock ẹ̀ up, àti wèrè pastor tó lóun head EFCC. Ọlá wèrè pastor, ó pèrè ní pastor, you are wèrè pastor. Kẹ́ máa wo nǹkan táwọn tó ń pera wọn ní men of God. Ẹ wo gbogbo nǹkan tó ń dálẹ̀ Nàìjíríà.
Oh, thank you, God bless you.
Ẹ wo gbogbo nǹkan tó ń dálẹ̀. Wèrè pastor, gbogbo àwọn EFCC is the most corrupt organization in Nigeria. Take it or leave it.
Ṣèbí tó nǹkan tẹ́ máa sọ torí ẹ̀ lọ́ máa ṣe gbé Very Dark Man ni.
Mo tún kọ́ tó bá tó kò ní dáa fún Tinubu tí ò bá wá gbé mi láti ibi tí mo wà. UK ni mo ń gbé, kò ní dáa fún. Kò ní dáa fún tí ò bá wá arrest mi.
Ọ̀nà yìí A máa lè gbé yín nínú túùbù gbogbo everywhere nìyẹn.
Ibi tí Tinubu wọn lọ filẹ̀ fún yín. Tẹ ẹ fẹ́ ká sọ òótọ́. Tinubu wọ, leave Tinubu for who? For who? Nigeria belongs to us all. Kò sí ẹni nìkan lẹ́ni Nàìjíríà. Nítorí aspiration nu ẹ, ẹ wo gbogbo nǹkan tí ẹ wo gbogbo atrocity tí EFCC, ẹ wo gbogbo àwọn èèyàn tó ti bully. Where is Yahaya Bello? Ẹ fi olè lẹ̀.
Mọ́mí onílẹ̀kẹ̀ ẹ.
Ẹni Ẹni tó fẹ́ fi replace Natasha, ẹ fi olè lẹ̀, ẹ lọ gbé poor guy VDM. Ẹ jẹ́ ká bára wa sòótọ́.
Àǹtí onílẹ̀kẹ̀, bá mi send lẹ̀kẹ̀ sórí DM mi jọ.
Ẹ jẹ́ ká bára wọn sòótọ́. Àwọn tó àwọn jàgùdà, àwọn dà, ẹ gbé wọn, ẹ lọ gbé, torí pé bọ̀bọ̀ yẹn ní secret, ó ti tú àṣírí yín síta, kò tí ì tú tán. Ìgbà tó máa kọ́kọ́ gbé ẹ ní kí wọ́n gbé phone, phone, where is the phone? Where is the phone? Phone lọ kọ́kọ́ jágbà. Ẹ ti mọ̀ pé ó ní nǹkan tó ń lé, àṣírí wọn ti wà lọ́wọ́ VDM. Wọ́n máa ń béèrè, ó yá, ó yá, we want to Password, password phone.
Gbogbo nǹkan tó nídìí náà ò sí lórí fóònù ẹ̀.
Kẹ máa wò ó, ayé wọn ti bàjẹ́, àṣírí yín ti tú. Àti gbọ́ pé wọ́n lẹ poison èèyàn kan, EFCC, àṣírí yẹn wà lọ́wọ́ VDM. Àti gbọ́nsìn àkọ́tí mọ̀ ẹni tó lẹ ọ̀nà ẹlẹ́ poison, ó ti wà lórí internet, talẹ̀ poison. Ha, Nàìjíríà, Yorùbá, tẹ́ ẹ bá sọ̀rọ̀ sókè, ẹ wà lára àwọn tó ẹ má sọ pé torí ambition èèyàn kan kẹ wá ba yí ara yín jẹ́. Kò ní dá fún Tinubu, kò ní jèrè ṣe yìí.
Ṣèyí ò ṣiṣẹ́ rí, kó lọ sweat, kó lọ pawó wọnú lérí, kó mọ bó ṣe ń rí. Owó tí bàbá ẹ jí, òun ló swim nínú ẹ̀. For goodness sake, à ń sọ pé Fúlàní ò da, Fúlàní ò da. Ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣé Buhari ti ọmọ ẹ̀ síbi ṣáàrí kó wá govern, ṣáàrí kó wá rule wa, ṣáàrí kó máa pàṣẹ lé wa lórí? The only time we heard about ọmọ Buhari was ìgbà tó lọ ní accident tó tán. Àgbọ̀n kankan. Wèrè Tinubu wọ ọbẹ̀ tán, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó gbéṣẹ́ yìí, wèrè ọmọ tí wọ́n sweat rí láyé ẹ̀, ó gbé síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní misbehave. Ó wá tún, ó tún threatening pé wọ́n á pa, wọ́n á pa, wọ́n á pa next president. Wọ́n á dẹ̀ sọ fún IG kó bá wọn kó cover up. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe rí ọmọ wèrè? Ẹ rí ọmọ, ẹ rí ọmọ yẹn. Look at the wèrè guy. Look at the wèrè Ṣèyí Tinubu and his father wèrè. Ah, ẹ jẹ́ ká bára wa sọ tọ́. Tá a bá rí òtún, ẹ jẹ́ ká sọ. Ẹ bà nǹkan jẹ́. Ẹ go and write this down today. Ṣẹ́rí mọ̀kànmọ̀kàn ló ń kọ̀yàn. It is whatever you sow, that is what you reap. Write it down. Law of karma ni, kò ṣeé sá fún. Ah, bẹ́ẹ̀ yìí ṣe ń fi EFCC tẹ́tí fi intimidate àwọn èèyàn, tẹ́tí sọ Nàìjíríà di one party system, tẹ́tí lo EFCC fi chase àwọn èèyàn, tẹ́tí fi intimidate àwọn èèyàn. Ẹ lọ kọ́lẹ̀.
Àǹtí Yétì, àǹtí Yétì, ẹgbọ́n kankan.
Jerry, ẹ ní wà ní power. Tinubu, listen and listen for good. You are not going to be in power for life. Lọ kọ́ sílẹ̀.
Àǹtí Yétì, ẹgbọ́n. Àǹtí Yétì, ẹgbọ́n, listen.
EFCC á lé ìwọ, á lé ìwọ Tinubu, á lé Ṣèyí. Ibẹ̀ yẹn láyé yẹn wá bàjẹ́ sí wọn parí sí.
Àǹtí Yétì, ẹgbẹ́ àṣírí wọn kan. Ẹgbọ́n
Ẹ hold on, ẹ hold on. Ẹ jẹ́ kí n padà wá sọ́dọ̀ Àǹtí Yétì later, ẹ jọ. Ẹ hold on, RSK, ẹ hold on, ẹ hold on. Mr. Victor, well, ẹ káàbọ̀ sáàrin ètò wa. You been here for the first time. We really appreciate you passing by. Ṣé ẹni comment tẹ fẹ́ filẹ̀ torí bí máa ń gbóná gan? A dẹ̀ máa ń rọ̀jò èpè díẹ̀díẹ̀ bí sẹ́yìn tó tọ́ sí. Victor, ṣe wà ń bẹ̀? Ẹ ò mí tara yín. Ẹ ò mí tara yín.
Ẹ káàsán. À ń sọ̀rọ̀ bíi pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Question tẹ́mi fẹ́ bi everybody tó wà ní box ni, ọjọ́ wo la máa stop láti máa pariwo? A ti ń pariwo for over 50 years, nǹkan kan ò ṣẹlẹ̀.
Ọjọ́ tẹ́ bá ti ready láti ká fàájà, everybody kì í ṣe pé a máa fẹnu ṣe o.
Mímọ́ Èmi ò pariwo mọ́.
Because ó dáwà mọ́ tiwa pé wọ́n máa wọ́n bulẹ̀ tó bá
Ay, ay, ẹ hold on, ay, ẹ hold on, ẹ jẹ́ kó finish, ẹ jọ.
Èmi ò ní agbára láti máa pariwo mọ́. Gbogbo ariwo tí mo ti pa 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 pa, even nígbà tí mo lọ Nàìjíríà tí mo náwó náwó fáwọn nǹkan kan, mi ò fẹ́ sọ ọ́. Nǹkan tí mi ò like ni mo sì ń rí. Àwa Nàìjíríà, àwa Nigerians, àwa la wicked síra wa. Tá bá ti ń gbé ìgbésẹ̀ kan tó ti ń lọ bìkan, lẹ́kọ̀ọ́ rí àwọn kan tó wọ́n máa dà gàrà lóru láàárọ̀. Olórí burúkú pọ̀ láàrin àwa Nigerians. Èmi ò ń believe táwọn èèyàn bá ń ranjú tó ń pariwo. Mi ò ń believe mọ́. Nǹkan tójú mi ti rí, nǹkan tí ojú mi ti rí láàrin wa, a wicked síra wa. Nǹkan tá a gba degree inú ẹ̀ ní ká máa pariwo, ká máa ranjú. Action ló yẹ kó ṣe. 50 years, màá máa pariwo, ta ni mo fẹ́ bú? A máa pariwo, a máa bú wọn, a tún padà wá second term. Kí ariwo wa ò ṣe nǹkan kan. Ariwo wa wọ́n fi ń sanra sí ni. Mo dé Nàìjíríà.
Mr. Victor, Mr. Victor, what do you think pé a lè ṣe tàbí tí o gba? Ok, ẹlẹ́yìn pariwo, ẹlẹ́yìn pariwo pé ẹ̀yin ò pariwo mọ́ yẹ ẹni ariwo wọn fi sọ̀rọ̀ sí i, but tá a bá keep quiet, ṣé wọn ní di ọ̀bọ̀rọ̀kọ̀tọ̀ ńlá jù yẹn lọ? We need to come out and say something.
Action, action. Ariwo yẹn ti sú èmi. Ká di one, kí la máa ṣe? Ẹ mọ nǹkan kan, mo sọ ní South South, wọ́n dẹ̀ ti ń believe nísìn. Mo sọ wípé ó yẹ káwọn mediums, àwọn tẹnu wọn ti kù, ká má máa jà mọ́. Ẹ mọ̀ pé ìjà tó within, ṣe mọ̀ pé irú àwọn program yìí ta tún jẹ́ ọmọ Odùduwà, a tún ń bára wa jà. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló yẹ ká kọ́ máa sanitize, ká come together. Ẹ kọ́kọ́ gbàgbé ká máa a máa put funds together, ìyẹn easy. Kẹnu kọ́kọ́ kò ká mọ̀ lára wa tí in-house tí wọ́n bá divide kó nǹkan tí wọ́n ń ṣe nìyẹn.
Ṣe wà náà, ẹnu òkò àti ṣe àti try. Ok, mi ò fẹ́ padà sẹ́yìn àti ní differently. Ẹ wo èyí tó tóbi jù, tó wí tó tóbi jù láìpẹ́ yìí, tó dẹ̀ fi style lọlẹ̀, ìyẹn ló bà mí nú jẹ́ jù. Yẹn náà ń pè ní Yorùbá Nation. Ẹ wo kíní yẹn ní agbára tó jẹ́ pé tí mo wá ń wò mo ní yes, hope again. Tí mo ẹ mọ adúrú owó tí mo ná ni, ẹ mọ adúrú owó tí mo ná ni. Kò dùn mí mọ́ ṣá, kò dùn mí mọ́. Wọ́n wá ń kẹ́yìn síra, wọ́n wá ń gbéra wọn ṣépè. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ti da bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ lọlẹ̀, ṣé ààrò ni pé kí la máa ṣe ká wo mistake tá a ti ṣe?
Brother mi Yorùbá, ẹ má bínú pé mo jẹ́, má bínú.
Jẹ́ kó finish.
Ṣe rí àwa Yorùbá.
Jẹ́ kó finish. Yétí Queen, jẹ́ kó finish, ẹ jọ̀ọ́, jẹ́ kó mú point wọn jáde. Mò ń gbọ́ tí.
Ká wo mistake tá a ti ṣe láàrin ara wa, ká pera wa, a lè para wa rà ó. Mistake la ṣe and it's not too late, it is not too late. Ah, ẹ jọ̀ọ́, òkè ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbé gbogbo òṣì yẹn kúrò wípé ẹ kìíní kan, ká sọ̀rọ̀, ká tún bẹ̀rẹ̀. Téèyàn bá gun ẹṣin tó rẹ bọ́, ṣé kò lè tún gun ni? Wọ́n ti mọ̀ wọ́n sáriwo yìí, wọ́n ti mọ̀ wá sí èpè ṣé kò ṣe nǹkan kan. Ṣé máa ríwo nǹkan tó mì ní pé bóyá wọn ò gbọ́, kí wọ́n wá gbọ́, kí wọ́n wá ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Àti rí pé àwọn eléyìí mọ̀ wọn kíá ni action ni ó yẹ ló yẹ. Èmi ò ní sọ̀rọ̀ jù ẹ, èmi ò pariwo mọ́. Ṣé mo inú kíní voice mi kọ́ lélẹ́yìí tẹ́lẹ̀ o? Mo ní voice tó dáa, voice ti wá permanent. Wọ́n ti sọ mí di nǹkan míì, mi ò ń think dáadáa mọ́. Mo dé Nàìjíríà, mo rí àwọn èèyàn bọ́n ṣe rí bí àwọn tó àlùmọ́ńjèrè. Mo rí gbogbo nǹkan, kò síṣẹ́ mọ́, àwọn èèyàn ń suffer. Ẹ wá rò pé irú èmi inú mi á dùn? Ariwo, action, meetings lẹ́kẹ́ ẹnu kò ẹnu tí ò kò yẹn ni major problem. But mi ò blame àwọn ẹlòmíì, stomach infrastructure, but kì í ṣe everybody lórí bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi máa sọ nìyẹn, because tí nǹkan bá fẹ́ da, ká mọ̀ sínú, ká mọ̀ síkú, ká wo nǹkan tá lè ṣe, ká mọ̀ sínú, ká mọ̀ síkùn. Mi ò sọ jù yẹn lọ.
Ẹ ṣé gan very much, ẹ ṣé gan, Mr. Victor, really appreciate you being here for first time. Yétí Queen, ẹ fẹ́ sọ kankan sí i.
Yeah, ẹ ṣe rí, òótọ́ ní nǹkan tí Mr. Victor sọ, but Mr. Victor, ṣe rò bí àwọn kíní nǹkan tẹ̀ ń sọ yẹn ó possible ní Yorùbá land? Wọ́n sọ tó tún ṣe pé ọ̀dàlẹ̀ ló pọ̀ jù nínú àwa Yorùbá. Òun lẹ́rí tó ń play out pẹ̀lú presidency tó wà ń bẹ̀ ń sìn. Ẹ máa rí pé ó ń ṣe nǹkan tí ò dáa, instead kẹjẹ sọ̀rọ̀ síta, ẹ̀ ń support ẹ̀ fún gbogbo nǹkan. Ah, ìyá máa jẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń support irú nǹkan báyìí. Ìyá máa jẹ. Ah, sọ pé kẹ́ condemn president outright, but ọjọ́ tó bá ṣe nǹkan tó dáa, say the truth, praise him. Ọjọ́ tí ò bá dẹ̀ ṣe nǹkan tó dáa, ẹ criticize ẹ, but nígbà tó bá bọ́ síta.
Mi support ẹ with full chest o.
Yeah, ẹ nǹkan tó bá forúkọ kú ni kò ṣe.
If you want to swear for the
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Sola, hold on, Captain Sola, hold on.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Only you, you've been talking since. You are not the only person here.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Yeah, you are not the only person here.
Sola, jẹ́ kó sọ̀rọ̀ tàbí come to you.
Wọ́n pè mí kí n sọ̀rọ̀ ni, wọ́n pè mí kí n sọ̀rọ̀.
You are not the only person here. Other people
Yeah, ẹni tó ní platform ló pè mí kí n sọ̀rọ̀. That is not on my business.
Me, I support him.
Ìyẹn ò kọ́ mi.
So when you place me control it.
So bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, gbẹ̀dú, ẹ̀yin lẹ pè mí kí n sọ̀rọ̀. Ṣó yẹ yín báyìí nísìn? So bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, àbí kò yẹ yín nísìn? Ẹ Mr. Victor ni mò ń bá sọ̀rọ̀. It's a very good idea, but in particular wa Yorùbá, ọ̀dàlẹ̀ ti pọ̀ jù nínú wa. Lára àwọn ọ̀dàlẹ̀ yìí náà la rí tó ṣí láti inú Yorùbá Nation tó lọ tó make up àwọn tó support Tinubu dẹ́nu. Kí lẹ fẹ́ sọ sí yẹn sà?
Okay, Yétí Queen, ẹ jẹ́ ká pa, ẹ jẹ́ ká, that's in the past. Yeah, ẹ jẹ́ ká fi past sílẹ̀. Present tense la fẹ́ mú sìn, ṣé kò yín? Nǹkan tá a fẹ́ ṣe ń sìn, bó ṣe fẹ́ lọ, òun la kàn fẹ́ gbọ́ opinion everybody. Ṣé kò yẹ yín? Nǹkan tó ń ṣẹlẹ̀ tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ń sọ àní kò ń bí ìdọ̀là. Ẹ Mr. Solar, ẹ̀yin ń gbádùn Nàìjíríà tí RSK, hold on. Mr. Solar, ẹ̀yin ń gbádùn Nàìjíríà tí ẹ̀yin like ìjọba tó wà ń bẹ̀, ẹ gbóhùn sókè ká gbọ́ yín.
God bless you. Mi ò sọ pé bóyá mo like ìjọba or bóyá mo ò like ìjọba. Mi ò kí ń ṣe politician. But èmi ń support Tinubu with my full chest. Everybody ló ní right of association. So tá a bá ń fẹ́ ṣépè for anybody, ẹ má lọ máa sọ pé àwọn tó ń support ẹ̀. Mo ní right láti support anybody tó bá wù mí. So Ó lè má wà òkè fẹ́yìn, kó wà òkè fẹ́mi. So problem tèmi ní nìyẹn. Naija ò dáa fún, kò lè dáa fún everybody. UK, America, gbogbo èèyàn kan ló dáa fún. But fẹ́mi, a síbi tó yẹ ká wà as a country, but we're heading somewhere. Tinubu kọ́ ló kọ́kọ́ bá yé Naija jẹ́, ó ṣẹ̀ wà ń bẹ̀ fún 2 years ni. Buhari wà ń bẹ̀ fún 8 years. Gbogbo wọn tó ń pariwo, ẹ dákẹ́ síbẹ̀ ni, kò sí lè tún jáde tó wá pariwo nu yín. Tinubu débẹ̀, ó bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀nà, ó ń ṣe
Point of correction, point of correction. I want you to rephrase that place. Nígbà tí Buhari wà ń bẹ̀, a pariwo. Yẹ ìgbà yẹn lẹ lé Sunday Igboho léré. So Buhari ló wà ń bẹ̀ ńgbà yẹn, àwa wà ń ta.
Gbogbo ẹ̀ṣẹ̀ Buhari, gbogbo ẹ̀ṣẹ̀ Buhari, gbogbo nǹkan tí Buhari ó yẹ mo mo ń gbọ́ sí tẹ́ pé
Ẹ hold on, hold on, mo kàn fẹ́ adjust ibẹ̀ yẹn fún ẹni.
Oh, yeah, I understand that, and I want to appreciate you for something because for the first time you actually spoke the truth lẹ́nìí when someone said pé Tinubu ló lọ arrest Sunday Igboho. Ah, kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ṣé òun ni president ni? So Tinubu gan ló ń control gbogbo everybody, bẹ́ẹ̀ èèyàn ṣe ń fúyàwó ẹ̀ lóyún, bẹ́ẹ̀ èèyàn ṣe ń ṣe gbogbo ẹ̀ Naija before he became a president. So it was that so powerful. Yeah, it was that so powerful tó yẹ pé òun ló ń control every goddamn shit. So tó bá wà so powerful báyẹn, kí wàá lẹ rò pé ẹ lè fi gbé kúrò bẹ́ẹ̀ ní 2027, tó yẹ pé nígbà tí ó ti dà president gan, ẹ believe pé òun ló ń control ayé everybody, right? Àwa kan wà ń bẹ̀ tá à ń support here for now because so far so good.
Baba.
RSK,
Àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ hold on, àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ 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 up to date, àárín kan tí wọ́n ń ṣe, òun tó dẹ̀ débẹ̀, à ń rí little, à ń rí little, ó ń surface, a dẹ̀ ti rí progress tó ti ń mú bá àwọn nǹkan tá a ní nǹkan sí.
Ẹ Mr. Sola, excuse me sir, excuse me sir.
So with time,
Ẹ jọ̀ọ́, ẹ sọ ẹyọ kan tí Tinubu ti ṣe ńgbà 2 years tó ti débẹ̀ sir.
Nǹkan tó ti ṣe.
Ẹyọ kan péré.
So coach tí wọ́n ń ṣe lọ, kò kí ń ṣe anything, kò ń ṣe anything. Ah, téèyàn bá ra mo ń béèrè question, téèyàn bá ra ilẹ̀ tó wá fẹ́ kọ́lé, ṣé ọjọ́ tó ra lẹ̀
Lẹ́yọ kan tó ti ṣe. Ẹ sà, ẹ ó jọ, ẹ má lọ jìnnà.
Mo ń béèrè question ni now. Subsidy tó yọ ńkọ́? Ìyẹn ò kí ń ṣe, kò ń ṣe correction. Àwọn tó tí gbogbo òun ló fà á tẹ́ pé everybody ń san gbèsè di ọ̀la. Don't get me wrong, Nigeria síbi tó yẹ ká wà as a country. Mi ò dẹ̀ sọ pé kan wà
Captain, káwá benefit subsidy yẹn.
Right, mi ò ní kan wà okay, mi ò ní kan wà ní tó yẹ kó ṣe wà, but a lè máa compare, a lè kò séèyàn àbẹ tí wọ́n fẹ́ ṣọ́nà ló máa lókùn tó máa sọ pé nǹkan ò máa ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. A lot is happening and majority of yín tẹ̀ ń sọ̀rọ̀ ń bí ẹ kì í máa ń lọ lé anyway, ẹ mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Captain, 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 wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó lè answer.
Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
O sọ pé kí wọ́n má ṣe pé, which is okay. Mo ní kí wọ́n má ṣe pé, which is okay, but contribution ẹni wọ́n béèrè simple question: kí ni Tinubu ṣe?
Uncle Victor.
You are digressing. Are you okay?
Uncle Victor, èmi ní answer fún question yẹn o.
Captain, are you okay? Because Barrister sọ pé téèyàn bá ń kọrin, ara ń kọ àwọn èèyàn.
Uncle Victor.
Ìwọ tó ń sọ̀rọ̀, ò jẹ́ kí n sọ̀rọ̀ mi tán kó tó sọ pé wọ́n béèrè question lọ́wọ́ mi
Bẹ́ẹ̀ ní sùúrù tó bá fẹ́ sọ̀rọ̀, wá sọ̀rọ̀ tó ní ọpọlọ.
Bọ̀ ìwọ ò gbọ́ inú tí ọ̀rọ̀ tí wọ́n sọ ṣé ó lọ́pọlọ lójú tiẹ̀?
Are you okay?
Èyí tí wọ́n sọ yẹn, ṣé ó ní ọpọlọ ní ojú tiẹ̀?
Are you okay?
Mo ń béèrè lọ́wọ́. Èmi náà wà òkè o, èmi náà, gbogbo wa táwa àbí kò sí gbogbo àwùjọ gbádùn ní location táwa yìí.
Àgbàlagbà méjì ló sọ̀rọ̀, ẹ jẹ́ kọ́mọdé máa wòran.
Gbẹ̀du, Mr. Gbẹ̀du.
Sọ̀rọ̀ yẹn ní ọpọlọ? That question that the question you just asked me na show make sense.
Téèyàn bá ń sọ̀rọ̀. Kí ni Tinubu ṣe? Sọ ẹyẹ kan. I'm waiting.
Eléyìí tí mo sọ fún ẹ yẹn, tó bá la tí ẹ nọ́mbà tí mo sọ pé coastline tó ń ṣe, wàá ti gbọ́ already, but nǹkan tó wà nílẹ̀
Ẹ ṣàlàyé, mi ò gbọ́
Answer wà bí ẹjẹ́ ń fún yín.
O ò lè gbọ́ náà, coastline tó ń ṣe lọ́wọ́.
Coastline.
Yeah.
Mr.
Yẹ́ ìsọ̀rọ̀ kan fún ẹ. Let me tell you one thing. Let me tell you.
No, Mr. Victor, Mr. Victor, ẹ jẹ́ kí n help wọn.
Hey, Yeti, Yeti, you will talk.
Jẹ́ kí n help wọn.
Yeti, you will talk. I'm sorry. Captain, the problem ta ní ní Nàìjíríà ń sìn, tí o bá ní brain, òun ni food production. Just
No, o ò lè ní brain kó máa bá mi sọ̀rọ̀ because o ò brain.
Your captain tó ń jẹ yẹn, yọ kúrò, idiot.
O ò lè ní brain sẹ́ kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀.
Ó wá fẹ́ máa ta sáwọn tó wà l'abroad. Wípé kìnnìkan kìnnìkan, orí ẹ dàrú, orí ẹ.
O ò lè ní brain. O ò lè ní brain. O ò lè ní brain kó sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bó ṣe ń sọ.
If you have nothing to say ara ń kún àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn.
bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀.
Èló ló máa cost federal Ok, kí ni current GDP Nigeria ń sìn? Tó o bá ní sọ GNP fún mi, idiot.
Ẹ wo
Tí ibẹ̀ yẹn bá pè ẹ́, tí Nàìjíríà bá pè ẹ́.
Ẹni tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ó máa mọ̀ pé ẹni tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ó máa mọ̀ pé ò lọ́pọlọ.
Mr. Victor.
So mi ò respect, mi ò fi bẹ́ẹ̀ orí platform tó wà, mi ò fi bẹ́ẹ̀, mi ò respect ẹ̀ kó o lọ́pọlọ. So platform àwọn wèrè ló wà. So bó ṣe ń sọ̀rọ̀, máa expect ẹ̀ kó o jẹ́ wèrè náà.
Mo bèrè simple question: kí ni Tinubu ṣe sọ ẹyẹ kan? Ó wá ń sọ pé coast. Mi ò tiẹ̀ gbọ́ nǹkan tó sọ, coast lane. Orí ẹ̀ bàjẹ́ fún nǹkan tó sọ yẹn.
Orí ẹ orí ẹ
O ò sọ pé wọ́n ti provide oúnjẹ.
Mr.
O ò sọ pé wọ́n provide
Victor, ẹ má jẹ́ kí a máa.
It's okay, ó wà okay, ó wà okay.
O ò sọ pé wọ́n provide O ò sọ pé wọ́n provide
Ẹ kọ́kọ́ ní ìdí ẹ fi Mr Victor lẹ̀, ẹ kọ́kọ́ ní ìdí nǹkan báyìí.
Orí ẹ ti
Orí ẹ bàjẹ́, orí ẹ.
Orí ẹ ti burú, Victor, orí ẹ burú. In fact, ìgbà tó ń sọ̀rọ̀ sí, mo ṣe mọ̀ pé Yorùbá ni ẹ máa ń rò pé ọmọ Ghana ni ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú bọ́ọ̀lù ẹ̀ ṣe rí.
Okay, méje wálé.
Orí ẹ ti burú.
Ó ti tó, Mr. Captain, ó ti tó. Ẹ̀yin méje ẹ ó ti tó, Captain, ó ti tó.
Ẹ̀yẹ kákọ̀jọ appear síra wa, kí n rí ẹ face to face.
Ó ti tó, Captain, ó ti tó.
Kí o kàn appear, kí n kàn gbá ẹ mú one kó lè mọ̀ pé orí ẹ ti yí.
Ẹ ṣe Mr. Captain. Ẹ Captain, ó ti tó, ẹ má wàá jà, ó wà òkè. Ẹ méjì lẹ right, wèrè lẹ everybody ẹ tábà kí n ṣe wèrè ni.
Host, host, ẹni sùúrù o, ẹni sùúrù. Èló ni wọ́n ń ta tòmátò hóró mẹ́ta? Ẹ bèrè lọ́wọ́ idiot. Èló ni wọ́n ń ta bag Ẹ
Àwọn ti tó sẹ́.
Lọ béèrè lọ́wọ́ àwọn ẹbí ẹ.
bèrè lọ́wọ́ Ẹranko ní bàbá yìí.
Gbẹdú, gbẹdú, ẹjọ, mo ní question, ẹjọ, mo ní question kan.
Tòmátò ọrùn ẹ oníkùn tọrùn ẹ ṣe gùn ẹ.
Okay, ẹ jẹ́ ká wálé. Ẹni sùúrù.
Ẹjọ, mo ní question, mo ní question.
Captain, ó ti tó, ó ti tó, ẹ jẹ́ ká wálé.
Mo ní question.
Ẹ wo Yétì Queen, ẹ jẹ́ ká calm down, ẹ jẹ́ ẹ má kí pressure yẹn pọ̀ jù.
Ẹjọ, mo ní question. Mo ní question kan. Question yẹn ni wípé, ẹjọ, ibo lẹ ti máa rí a responsible government tó máa sọ pé òun ṣe coastal níbi tí ebi ti ń pa ará ìlú? Ṣé owó tó ń lò fi ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n lè divert ẹ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ? Ẹ jọ̀ọ́, tá bá rí economist níbí báyìí, ṣé ẹ lè dáhùn question yẹn? Jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ yín o.
Yétì Queen, Yétì Queen, ẹ jẹ́ ká dúró bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ kí gbogbo wa mú omi. Ibì kan náà ṣé ní gbogbo wa pátápátá tàwa ń bì, ibì kan náà la dojú kọ, ó kàn kí ibi tá a fẹ́ gbà yàtọ̀ síra wọn ni.
Gbẹdú, ṣe rí èmi, mo jẹ́ ẹ̀yọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo change tactics mi pé ok, mo rí ibìkan tí Tinubu ti ń ṣe àwọn nǹkan kan tó right, ok, mo applaud Tinubu. Ibi tó bá dẹ̀ tún ń ṣe nǹkan tó wrong, a tún gbọ́dọ̀ bá wí. A gbọ́dọ̀ máa sọ pé gbogbo nǹkan tó ń ṣe ó right.
Of course, hundred percent.
Àwọn mistake kan táwọn kan bọ́ síta nìyẹn. Tó bá ń ṣe nǹkan tó wrong, irú nǹkan tó ṣẹlẹ̀ nípa títọ̀rọ̀ VDM, ẹ mọ̀ pé kidnap ọmọ yẹn ni, kò ṣe pé wọ́n arrest ẹ̀. Ṣé mo pé àṣírí tó tú, ẹni sùúrù.
Yétì Queen, ẹ hold on, mo fẹ́ kẹ́ hold on yẹ. A sì náà kan tí o ti sọ̀rọ̀ rámbì.
Àwọn kan ẹ́?
Àwọn èèyàn pọ̀ sálẹ̀ tó fẹ́ wá sókè. Mo fẹ́ kọ́ àwọn èèyàn sọ̀rọ̀ so that a lè máa gbé àwọn tó wà nísàlẹ̀ kan wá sókè fún wọn. Tó dé náà kan wà ń bì wọn, ọ̀rọ̀ tó bá ti dọ̀rọ̀ politics wọn fẹ́ sọ. But àwọn kan wà níbi tẹ́ pé wọ́n sálẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ já everybody sí. Sọ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀là. Ọ̀là, kí ló rí sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọ̀là, torí tó bá ti dá mi lóhùn báyìí, máa já bọ́lẹ̀ ni. Ó ti sùn pẹ̀lẹ́, olówó dé lóòótọ́. Ọláyínká.
Host, ẹ lè drop èmi kẹjẹ kẹlòmíì wà lókè.
Ẹ̀rọ ìwà ẹ̀yìn ẹdó síbẹ̀, ẹdó síbẹ̀.
Bá ti kúrò.
Ẹ̀yìn ẹdó síbẹ̀.
Ṣé fẹ́ pick èèyàn sókè ni?
Ẹ.
Alright sir, ẹ jẹ́ kí n drop.
Ok, ṣe kan, thank you for coming, Ọláyínká. Ẹ̀hẹ́ ẹ Mr Victor, ẹ̀yìn ẹdó àlejò tó gbá skin lẹ́yìn, ẹ má worry. RSK, ẹ fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mò ń gbádùn yín.
Kọ́ wa ìsọ̀rọ̀ iná, mo fẹ́ kí ni bọ̀dá yín yẹn ni mo fẹ́ mú jáde.
Kí ló fẹ́ mú jáde? Kò yé mi. Ok, ẹ Mr Lọlá.
Yes, okay. Ẹ ṣeun gan. Yes, mo kí everybody. Yeah, but mo máa bẹ̀ ọ́ sí, mo máa bẹ̀ ọ́ sí. We can make valid points without attacking each other's personality. Ẹ jẹ́ kí àmọ̀ kó máa ń mú ṣòdù, but ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn because mo believe pé àgbàlagbà ni gbogbo èèyàn tó wà lórí platform mi. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. But for the
Uncle Lọlá, Uncle Lọlá, wèrè ni bàbá tó kó wa síbí náà, wèrè ni bàbá yẹn náà, wèrè ni everybody. Bàbá yẹn náà sá lọ́dọ̀ Bádàrè ni, wèrè ni bàbá yẹn náà.
Ok, agbọ́yìn jáde, Mr Lọlá, kọ́ àwọn wèrè yẹn tó bẹ́ẹ̀ kọ́ tó wá dọ̀ kọ́ tó wá dàbí irú.
Interesting.
Yes, I mean, máa ń sọ kíní kan every now and then pé orílẹ̀-èdè Nàìjíríà ti dorí kodò and èmi ló kàn òun náà tún wà láti wá kó títí ẹ̀ bá Nàìjíríà. You know, that's the truth of the matter. Èmi ò dẹ̀ rò pé wọ́n ní nǹkan tó wá ṣe because they seems very very clueless. But for some of us, mo wà disappointed pé nǹkan continue láti máa rí báyìí because àti mọ orí èèyàn tó jẹ́ àti mọ antecedents wọn right from when he's still the governor of Lagos State till date. Even though he's the president of Nigeria, but technically he's still governing Lagos. And a rí i pé gbogbo àríṣà wọn ní beautiful state wa òun láti rí pé àwọn tó jẹ́ real Lagosian gan wọ́n ràn wọ́n jùmọ̀ wọn ní throughout.
Ẹ but ẹni tí ẹ̀yin ọmọ Èkó, Tinubu wá gba Èkó mọ́ yín lọ́wọ́, but tó dàpọ̀ ń tún Èkó yẹn ṣe kẹ̀, àbí kí lẹ rí sí i? Mò ń rọ̀ wọ́n lé ńláńlá kọ̀ọ̀kan bẹ́ẹ̀, àwọn lé bàkùbàkùbàkù àtàwọn títì tó ń ṣe díẹ̀díẹ̀, ṣé báwo ló ṣe jẹ́?
Pace tí wọ́n fi ń ké Ṣé ti gbọ́ kinní kan tí wọ́n máa ń sọ pé flower planting project? Ẹ get mi sìn, ìyẹn mi pé ṣàgbẹ̀ lójú yòyò ó ní gbogbo nǹkan tẹ́yìn ń wò yẹn. Ẹ get mi sìn, because owó tó wà lẹ́kọ̀ọ́ revenue tó ń generate lẹ́kọ̀ọ́, ó deserve kékòó dàbí kó ju Dubai lọ. Ẹ get mi? Àwọn spill over owó tí ó wà lẹ́kọ̀ọ́, ó yẹ ká fi look after the rest of Yorùbá land ní tó struggle. Mo wà ní yàrá mi bíbá, mo dẹ̀ ń play projector kan, mo kàn ń wo àwọn YouTube videos kan ní Òkìtìpupa ni mo ti ń wò látẹ̀kan. Mo dẹ̀ ń sunkún lọ́kàn mi pé how can Yorùbá land be like this? Ẹ get mi sìn? So gbogbo àwọn owó excess tàrí lẹ́kọ̀ọ́, ó yẹ ká fi tún gbogbo Oǹdó, Èkìtì, gbogbo Ọ̀yọ́ tẹ sọ pé òun ní kinní kan orísun ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ dàbí ìgbà táwọn Lámúrúdù wà láyé nìyà. Ẹ get mi sí? Ó dàbí ìgbà táwọn Odùduwà ṣì wà láàyè. Brown roof is all over Abẹ́òkúta. It's not meant to be like that. There is something called regeneration. Gbogbo ẹ̀ kọ́ stand still ṣáá ni.
Ẹ but ní Ogun State, Ogun State ló ní factory tó pọ̀ jù Nàìjíríà náà, so why kan yẹ fẹ́ fowó Èkó tún Ogun State ṣe?
No, but the place is a mess. A lè ràn wọ́n lọ́wọ́ náà.
Gómìnà Ogun State yẹ ká bi léèrè yẹn náà, kò sí nǹkan tó kọ Èkó pẹ̀lú Abẹ́òkúta.
Yes sir, technically Tinubu náà ló ṣì ń govern Ogun State náà, ṣe bọ́mọ ẹ̀ ló mú síbẹ̀ Dàpọ̀. You know those guys, they are brainless bunch. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. I swear to God, we deserve to ìjẹ́ Yorùbá. Ó ń dùn mí tó ṣe rí. I'm not lying to you. Maybe it's because I came from that family tó yẹ pé aláì ká máa tún nǹkan ṣe. Ọ̀bàyéjẹ́ làwọn people yìí. Ẹgẹ́ mi sìn, pace tó jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá wà, ó jẹ́ kó jù yẹn lọ. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Kò sí nǹkan kan, gbogbo owó ń pé 70 eléyìí kówó jẹ kíní kan coastal road. Well, it's a great project, but inner roads ẹ̀ tí ì ṣe inner roads ẹ̀ ló ń ṣe coastal road.
Ẹ bọ̀ tó ìbá ṣe coastal road, báwo ṣe fẹ́ rówó kó jẹ?
Gbogbo àwọn títì rí jágajàga, gbogbo everywhere all over Lagos. You are wasting a whole lot of money láti máa lọ ṣe ridiculous road kan tó ń lọ sí Calabar. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn?
Àǹtí Àṣàkẹ́, mo rí yín o.
Kówó jẹ ní tó bá ṣe wọn ní rówó kó jẹ.
Àǹtí Àṣàkẹ́, thank you for passing by o.
Wọ́n gbọ́dọ̀ purọ́ mọ́ nǹkan kan kó lè fi rówó kó jẹ.
Okay, ìyẹn kan bínú ní comment box. Wọ́n ní Ọlákúnlé, wọ́n ní, "Bro, your Ogun State governor is Ogun State governor is your issue." Yeah, well, tẹ́ bá ń support ẹ, perhaps maybe you don't see beyond the future because Ogun State ó yẹ kó dà jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ má jẹ́ ká parọ́.
Ẹ bọ̀ ẹ ewẹ Mr. Lọlá, ọmọ Ògùn ni mí yẹ, I'm from Òwu. Owó tá à ń pa ní Ogun State, ó yẹ kó tú Ogun State ṣe bó ṣe ṣe yẹn. Ẹ̀rọ tí ń gbà tí bàbá onífìlà gogoro yìí wà ń bẹ̀ ṣe mà kó fẹ́ sọ Abẹ́òkúta di London. Tẹ bá rí owó tí bàbá yẹn ná, ẹ kí ló kẹ̀ tí ń jẹ́ Amósùn, ó fẹ́ sọ Abẹ́òkúta di London. Tẹ́kẹ̀mí fúnra mi gangan, mo láti drive round tí mo ṣe fídíò àwọn bridges tó gbé sí Abẹ́òkúta ni. But táìpẹ́ governors tó wá lẹ́yìn ẹ̀, wọ́n ṣe nǹkan, wọ́n ṣe the same thing. And number two, tí Amósùn fi ya wèrè òun ni pé ọ̀nà tó wá láti Èkó sí Abẹ́òkúta tó yẹ kó túṣe ṣe ló filẹ̀ fọbásanjọ́ tí ò ṣe governor. Ọdún náà Ọbásanjọ́ náà ti jẹ president rí títí títí tí ẹ rí bẹ́ẹ̀ yẹn. But tí gbogbo wa tábà máa sọ pé ọmọ agboolé báyìí ni mí.
Ọmọ agboolé báyìí ni mí. Tó bá lè sọ pé ọmọ Abẹ́òkúta ni mí, tí mo fowó tún gbogbo Ògùn, tí mo sọ pé ọmọ Ògùn State ni mí, sorry, tí mo fowó tún gbogbo Ògùn State ṣe, tí bá jẹ governor, ó máa make sense.
Gbẹ̀du, mo fẹ́ correct yín. Ibi títì tẹ́ ń sọ yẹn, tẹ́ sọ pé wọn ò ṣe yẹn, it's a federal road. Kò yé yín báyìí? So state
Àmọ́ federal road tí Amosun ṣe nínú Ògùn State mà, ọmọ Abẹ́òkúta ni mí.
Ok, ṣé wọ́n fún wọn permission?
Federal road o.
Ẹ ní sùúrù, ṣá fún wọn permission? Because wọ́n máa need láti take permission from the federal government.
Èmi ò mọ bó ṣe ṣe tinú Ògùn State tó gba permission.
Ṣe ló dà Ẹni sùúrù, ṣe ló dàbí ìgbà kan tí Fáṣọlá tó fẹ́ máa kọ́ Muritala Airport, tó fẹ́ túbẹ̀ ṣe.
Kí ló ń ṣe jáàkì yìí náà?
Wọ́n stop wọn.
Ẹ ó dọ̀ Jàre, ẹ ó dọ̀. Mò ń sọ fún yín pé Amosun tún Abẹ́òkúta ṣe. Ìwọ ní ìṣe it was a lie. Lie wo ni mo lie? Gbogbo bridges ojú ọ̀nà tó ṣe lábẹ́òkúta kọ́, ṣé torí pé owó lè bàbá yín tó gbójú títì kọjá ẹ́ẹ́ nítorí ẹ̀ nínú ṣe ń bí ẹ bí àbí tí òótọ́ ni nà ọ bàbá yẹn ṣiṣẹ́ gbà tó wà lábẹ́òkúta pé ó ṣe Abẹ́òkúta, kò fọ́kọ̀ gbò tó kú o. Màá sọ tọrọ nítorí ya wèrè sí nìyẹn bọ̀ sínú Abẹ́òkúta yẹn, o ò lè bá mi sọ, torí gbogbo títì tó ṣe síbẹ̀, títì tó ṣe ó ju Abẹ́òkúta lọ, Àmọ́sùn.
So a mọ̀ pé gómìnà tó wà ń bẹ̀ ń sìn is a useless man. Kò ní ìpa kanra wa, ẹ jẹ́ ká sọ òótọ́. Bá ṣe is a useless guy, ìyẹn kàn kówó ni. School kan tó kàkà build ní Abẹ́òkúta, ṣé Abẹ́òkúta ni òní school yẹn dẹ̀ wọlé àwọn ọmọ lórí? Àwọn ọmọ wà ní lecture, wọ́n wà ní class, ó dẹ̀ wò mọ́ àwọn ọmọ lórí, tó ṣe pé àwọn ọmọ kú nù bíbẹ̀ yẹn. Kẹ́ máa wo gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn. So there are
Ẹ gbọ́ message tí ìránṣẹ́ bàbá yìí ti kọ́kọ́ fún gbà tó kọ́kọ́.
Wọ́n tún nǹkan kan ṣe lẹ́kọ̀ọ́ yẹn. Jẹ́ ká, let's be honest with ourselves. Jerry, let me tell you something about these politicians. In order láti lè rí owó jí, wọ́n gbọ́dọ̀ purọ́ mọ́ project kan. Yes, mo ń sọ ilé yìí, record me, ìwọ tó bá fẹ́ record me. So gbogbo ilé ìtẹ́ gbogbo ilé ìtẹ́ sọ pé ó ń lọ, gbogbo ilé ìtẹ́ sọ pé ó ń lọ lẹ́kọ̀ọ́, pé wọ́n ń ṣe kíní kan, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣe àwo, they have to do it because wọ́n need láti draw owó jáde nu cover Lagos State.
Jack, bring you up kó wá sọ tẹnu ẹ.
Tó o bá ṣe é, wọn ò lè rówó gbé jáde, wọn ò lè rí excuse. So ẹ má rò bẹ́ẹ̀ pé ìwọ̀nba díẹ̀ tó ń ṣe yẹn, wọ́n ń ṣe nítorí pé ó fẹ́ràn àwọn èèyàn. No, it's all because wọ́n fẹ́ jí owó. Òun ni wọ́n ṣe béèrè question yẹn lẹ́ẹ̀kan nígbà tí Mr. Victor wà bíbáyìí pé ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ti rí ibi tí responsible government ó máa sọ pé òun ṣe coastal road níbi tí ebi ti ń pa àwọn citizens? Òun kò ìyẹn wá jẹ́, ṣé ìyẹn wá jẹ́ basic amenities? Ẹ tí handle basic amenities, ẹ ń lọ, ẹ náà ń ṣe coastal road. Ẹ̀yin tó ṣe pé ẹ̀dẹ̀ mọ bọ́ ṣe ń maintain kan gbogbo àwọn road yẹn, very soon gbogbo ẹ̀ ló máa wà dilapidated.
Ẹni tó ṣe coastal road, ẹni tí ò tí gba gọ́ọ̀mẹ̀ntì, tí ò jókòó wo bí inú gọ́ọ̀mẹ̀ntì ṣe ń lọ, tó lòun yọ subsidy, ṣé ẹ rò pé kò ní wá nǹkan míì ṣe?
Ọlọ́pọlọ náà ń yẹn máa fi mọ̀ náà. Ibi tó ti ń sún ẹ̀yìn ló ti sọ, ló ti declare pé ó yọ subsidy. Ṣé ẹni tó ẹni yóò tó wà Tó ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ́yẹ, ìyẹn nǹkan tó affect wa dè ní eléyìí nìyẹn.
Jókòó wo problem tí Nàìjíríà níná.
Ẹ̀yin rí ibi tí nǹkan ti wà responsible tó bó ṣe praise ara ẹ̀ sí, bó ṣe bẹ́ẹ̀ yẹn, kó họ́tà irú ọ̀rọ̀ òṣì recklessly, ó jẹ́ họ́tà statement yẹn jáde níbi tó ti ń sún ẹ̀yìn. Ẹ jọ, who does that? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ o. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká bára wa sòótọ́. Ibi Tinubu bá ti ṣe nǹkan tó dáa, à praise ẹ̀. Ibi tó bá jẹ́ ti ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ. Ó lè sọ pé torí pé dandandandan nítorí 2027, kó o jẹ bẹ̀rẹ̀ sí máa kidnap àwọn èèyàn, kébè sí máa intimidate. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ti intimidate for the last 2 weeks pẹ̀lú EFCC. Ẹ ti sọ Nàìjíríà di single party system. Ẹ já wèrè ni, ṣe ẹ já wèrè ni? Let's be honest with ourselves. Àjẹrí wèrè wèrè tó lóun ẹ̀ EFCC tó péré ní pásítọ̀, wèrè pásítọ̀. Ṣé rí gbogbo nǹkan táwọn tó ń pera wọn ní man of God? Ṣé rí nǹkan tó ń dálẹ̀? Ẹ fi Ọlọ́run, ẹ fi bojú wèrè. Ìwọ Olúwa Káyọ̀dé àbí whatever your name is, Ọlọ́lákọ̀yẹdé àbí whatever, wèrè tó ń pèrè ní chairman ti EFCC. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ti mú, ẹ wo gbogbo àwọn èèyàn tó ń purọ́ mọ́, táwọn èèyàn náà wọ́n bẹ̀rẹ̀ sí nínú tó ń fi PDP lẹ̀, tó ń switch sí APC, tó ń fi Labour lẹ̀, tó ń switch sí APC. Allegation nǹkan táwọn ẹni ẹlẹ́ni ò ṣe tẹ́lẹ̀ ń ṣe. Yahaya Bello kẹ̀ tó jẹ́ ìwà ní party yín tó ṣe, kí lẹ ṣe fún lẹ́nìí? Òun lẹ́fẹ̀ẹ́ máa fi replace Natasha. Just look at how corrupt this government is. Haúsá ò máa ya wèrè tó báyìí, àwọn Fúlàní ò máa ya wèrè tó báyìí. Pẹ̀lú bá ṣe ń sọ pé wọ́n ya wèrè, wọ́n ò máa tó báyìí. Tinubu, èèyàn mélòó ló fẹ́ silence? Ìwọ náà máa sì lọ kọ́lẹ̀ Tinubu.
Wọ́n máa ò ní wà ní power for life. Go and write it down. Wọ́n máa silence ẹ̀, wọ́n dẹ̀ máa silence
Kò tí ní statement yẹn, ẹ gbọ́ gbẹ̀du statement bọ̀bọ̀ yẹn, ẹ gbọ́.
Ọ̀rọ̀ Very Dark Man àti bí wọ́n ṣe treat ẹ̀. Mr. Olú ọmọ kí n tún tẹ̀ kí n rí lórúkọ ẹ̀, Mr. Ọlọ́wọ̀, kí ni lèmi rí o, ẹ gbà mí, Ọlọ́wọ̀wọ́.
Bọ̀bọ̀ kan wà ní comment section yẹn, ó lo bóyá àwọn fake account yẹn wá, ó ń pe VDM ní criminal. Ògún ló máa pa ẹ́ o.
Olówó yọ.
Àwọn tó ń lọ kiri yẹn tó láwọn support aṣíwájú ara wọn nìyẹn, àwọn wèrè tẹ́ ẹ̀ ní kẹ́ tó máa sọ̀rọ̀.
Ògún ló máa pa ẹ́ tọmọtọmọ o. Mr. Face sọ pé wọ́n fún ẹ o.
Ẹni sọ jẹ́ pé Yorùbá yìí dáadáa. Olówó yọ yọ, olówó yọ, ṣé ẹ̀yin tí ń yọ owó ni?
Ah, kò sílẹ̀ tí mi yọ. Ṣẹ̀ṣẹ̀ lórúkọ mi ni Bàbá Olúgbẹ̀dù.
Mo ṣe rí sí i ni, mo ṣe wọlé dáadáa sí i ni.
Ah, ẹ̀ṣẹ̀ rí. Ọ̀gá.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Bàbá wà lórí kànáà ni bàbá ò rí.
RSK. Ọmọ àtijọ́ mẹ́ta.
Ẹ̀gbọ́n mi, ẹ kalẹ̀.
Ọ̀gá iṣẹ́ wa.
Ìjọba pẹ̀lú bàbá tí ń lo kànáà ní Canadian loud, ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀.
Ọ̀gá.
Bàbá fi ṣe tí à ń ṣì tì ní.
Yétí
Tí wọn ò rí kankan mọ́, wọn mọ bó ṣe ń lọ.
Mr. Olúgbẹ̀dù.
Yes.
Mo nígbà míì tá a bá ń complain, ó yẹ ká lè sọ pé kí ni some of the solutions sí problem ta ní tó jẹ́ pé ó ti èèyàn ń kú Nàìjíríà everyday, ebi máa ń pààyàn now.
Bẹ́ẹ̀ ni.
Ok, wọ́n ní wọ́n kó loan síta. Ah, ẹ má kó agricultural loan síta mọ́. Government, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ copy, ẹ̀yin náà ẹ kówó síta, ẹ create mechanized farming tó jẹ́ government base, ẹ máa produce, ẹ wá kó sọ́jà kó máa compete pẹ̀lú àwọn ọjà. Government lè produce tomato, tó bá ń ta tomato ní 10 10 naira.
Mr. Victor.
Yes, sir.
Between me and you, ṣòro pọ́n ra bí yẹn kú rí ni?
No solution àwọn solution ni.
Orí wọn ò pé Tẹ́lí Mr. Victor, ó tẹ́lí gbogbo nǹkan tẹ̀ ń sọ òótọ́ ni, but àwọn tẹ̀ ń bá dì, àwọn tó rí wọn ò pé.
Ẹni ẹni sùúrù. Yétì, ẹ ó dọ̀ yétì kù.
Ó níbi tí mò ń lọ, Mr. Gbẹ̀du, ó níbi tí mò ń lọ.
Mr. Victor fẹ́ Ṣé Mr. Victor fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ rò pé orí ọ̀rá bí yẹn kú ni? Orí wọn ò kú, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, wọn ò fẹ́ ṣe ni.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n land. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀, Tinubu yìí nìkan náà máa ń face. Tinubu nìkan kọ́ ni government a ní governors. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń gba allocation severally every month. Kí ni wọ́n ń fi àwọn owó yìí ṣe? Ṣóyè yín mò ń sọ fún yín.
Ẹ jẹ́ kí sáré dá yín lóhùn bẹ̀ yẹn. Gbogbo yẹn máa sọ pé àfẹ́sì Tinubu. I will say one thing to you and I want you to hold it. Tí Tinubu bá pe Dàpọ̀ Abíọ́dún lọ́la pé mo fẹ́ kó fún gbogbo state ẹ ní àpò ráìsì kọ̀ọ̀kan, kò ní bá jiyàn, á ṣe. Tó bá pe Lagos State governor pé ní ọ̀túnla o, mo fẹ́ títì 10 kó lọ túnṣe, wọn ò ní bá jiyàn.
Ẹ but Dàpọ̀ Tinubu is a governor, kì í ṣe stooge, kò yẹ kó jẹ́ puppet. Ó yẹ kó mọ nǹkan tóun lè ṣe.
Bàbá mi, ńgbà tó máa gbé síbẹ̀, puppet ni o.
Puppet ni o, ó ní return tó fún Tinubu o.
Ẹ yé ti kú yẹn, hold on, yé ti kú yẹn, hold on. Nígbà tó máa gbé síbẹ̀, puppet yẹn dúró lẹ́yìn, Tinubu dúró wájú. Ó ní eléyìí tó wà lẹ́yìn mi yìí, tí ò bá ń ṣe èmi ni, ṣó máa jókòó síbẹ̀? Ṣé kìí ṣe puppet ńgbà yẹn? Tinubu ti sọ bá Tinubu ti ra agbára débi pé kò sí nǹkan tó lè ní kọ́ bọ́ ìṣe tí wọ́n ò ní ṣe. But them ìgbà yẹn pé ìdajì owó ló ń kó lọ fún bàbá, kò ní ní kan ṣe é, kò ní.
Tá a bá ń sọ̀rọ̀ báyìí, tá a bá ń sọ̀rọ̀ báyìí, solution ò ní sí.
Nǹkan tá à ń sọ ni ṣẹ́ni wọ́n gbogbo wọn yẹn, wọ́n ní return tó ń fún Tinubu o, gbogbo wọn yẹn.
Tá a bá ń sọ̀rọ̀ báyìí, solution ò ní sí. Bí food production ṣe, because àwọn kan ń pariwo ń sìn, àgbẹ̀ ni wọ́n, àwọn Mitchell Farms, àwọn Ọbásanjọ́ Farms, àwọn kinní kan farms, ṣóye yín, táwọn náà ń produce. Kí lẹ̀ ń produce fún tó jẹ́ pé oúnjẹ tẹ̀ ń produce ó ti wọ́n jù? Ṣóye yín? Now, èmi ò ní, I have farms.
Kò ṣe ní wọ́n nígbà tí epo wọ́n. Báwo ni ò ṣe ní wọ́n?
Olúgbẹ̀dù, mo ta ẹdìyẹ ní last Christmas.
Báwo ni ò ṣe ní wọ́n nígbà tí epo wọ́n?
Jẹ́ ẹ̀ ń gbọ́, mo wá sí Nàìjíríà, Mò ń tà, wọ́n wá da ẹ̀jẹ̀ síbẹ̀. Wọ́n rò pé àwọn tó ń ṣiṣẹ́, wọ́n ní wọ́n ń bẹ̀rù. Mo ní ẹgbàá dànù mi ni mo gbà. Wọ́n ń sọ pé báwo ni mo ṣe máa máa tà, ipò ti cheap jù. Kẹ́ bá lè rí pé kì í ṣe ìjọba ló ń sọ yẹn o, àwọn yòókù tàjọ àwọn so a ní problem. Ṣé mo mentality wa gbọ́dọ̀ change ní Nàìjíríà yẹn, ká sowọ́pọ̀, ká think alike. A kò sáriwo tá a máa pa àti bó ṣe president yẹn.
Ẹ jọ̀ọ́, ta ló máa ń change mentality ará ìlú?
Èèyàn mi, Mo tún gain, mo sì gain, mo sì gain.
Ẹ jọ̀ọ́ sà, ta ló Vincent, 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 ẹ jọ̀ọ́, ta ló máa ń change
Ṣẹ́rí Mr. Victor, Mr. Victor, Mr. Mr. Victor.
Ṣé mọ Ṣé mọ problem Nàìjíríà?
mentality ará ìlú?
Ta ló ń change mentality ará ìlú náà?
Ní sùúrù, ṣẹ́rí Mr. Victor, ṣẹ́rí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí is up to the government. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ wá sọ
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ Yétí Queen.
Yes na. The government will change the mentality of the citizen.
Yétí Queen, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
The government will change the mentality of the citizen. Ṣé ará ìlú kọ́ ni wákàtí travel out ni? Ṣé ará ìlú kọ́ ni wá ni?
Ẹ hold on, ẹ hold on.
Why can't you behave like that here?
Ay, ẹ hold on, màá fún yín láyè, ẹ hold on. Ẹ jẹ́ gbogbo yín, ẹ follow YouTube page mi, Gbedu Magazine TV, and drop film síbẹ̀ ní every Sunday. Ẹ jẹ́ bá follow ẹ. Moderator mi, bá mi fún, bá mi kọ kíní ẹ síta fún wọn. Gbedu Magazine TV 447. Tí bá ti kọ́, wàá rí fíìmù wa tá a máa drop. A máa drop fún àwọn ẹ̀ka tètè drop ẹ̀ sí. A máa drop and drop fíìmù ní every Sunday, and drop Community Judge, fíìmù tí mo ṣe nìyẹn, tá à ń ṣe Nàìjíríà nìyẹn. Please, ẹ follow wa, Gbedu Magazine TV. Ẹ jọ, ẹ má yẹ kí Tinubu kọ́mọ́nà àánú níṣẹ́, àánú níṣẹ́ o. Tẹ bá support iṣẹ́ wa, ó máa make sense. Gbedu Magazine TV, moderator mi tó ti sá lọ ní Gbedu Magazine TV, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow ẹ. Òun níṣẹ́ rí lẹ́yìn mi tẹ̀rí fíìmù wa nìyẹn, Community Judge. Ẹ jọ̀ọ́, please, ẹ bá follow mi. Ẹ ṣé gan.
Ok, ẹ ṣeun gan. Ẹ jẹ́ kí n dá nǹkan tèmi àti AY dìjọ sọ.
Yétí, ẹ má bínú. Mr. Vincent.
Ọmọ Nàìjíríà ni yín kẹ́ tó travel out. We are more than 400 million outside. The government of the country will change the mentality of the citizen. Who change your mentality when you get abroad? Who change the mentality? By the law there, by the constitution. The constitution have to be effective.
God bless you. Látàárọ̀ mo yẹ̀ṣẹ̀ rẹ tó ń sọ̀rọ̀. God bless you.
Everybody ló ń sọ̀rọ̀. Ẹ understand? That is it. But ẹ bá gbé aago pé pastor gbàgàun ẹ̀yin ọmọ gbàgàun ẹ̀yin ọmọ ìlú, ẹ change.
Citizen
It's not possible for them.
Kò lè work bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ nǹkan kan. Ṣẹ́rí AY, ẹ jẹ́ kí n tún wádìí sí nǹkan tí AY sọ. Ṣẹ́rí, the reason why we keep holding the government responsible, ṣé ẹ má gbàgbé gbogbo wa yìí, Nàìjíríà là ń gbé tẹ́lẹ̀ kó tó di pa wá sí diaspora. Bí àwa náà ṣe ń ronú, àwọn tó wà ní Nàìjíríà bó ṣe ń ronú làwa náà ṣe ń ronú ní time yẹn. Not until we got to the diaspora. Ẹ jọ, ń gbà tá dé bí báyìí, tá a rí bí nǹkan ṣe ń lọ. Ẹ jọ, ṣé automatic, ṣé ọpọlọ wa ò bẹ̀rẹ̀ sí ní setting? Ṣé kò bẹ̀rẹ̀ sí ní change? Ṣé ọpọlọ wa ò change? Ṣe ni tó bá fún everybody láyè ilẹ̀ pẹ̀lú bá ṣe wà ní diaspora yìí, ta ní pé okay o, àti wà advance o. Ṣe rí, kò sẹ́ni tó wá owó òjijì, kò sẹ́ni tó fẹ́ sáré lówó, kò sẹ́ni tó fẹ́ ṣe jìbìtì kò sáré lówó òjijì, but òfin ti dè wá. Kò yẹ yí máa sìn. Òfin tó dè wá yẹn, á mọ̀ pé hey, tó o bá dandan kú dánwò, wàá ṣẹ̀wọ̀n ẹ̀. Tó bá jẹ́ ti ṣẹ̀wọ̀n, tó bá máa fi fi ẹ́lẹ̀, o ò lè ríṣẹ́ ṣe mọ́. Kò sẹ́ni tó máa employ ẹ ní ìlú òyìnbó. Ibi tí ìlú òyìnbó burú dé nìyẹn. Ṣé yẹn sìn? So that means pé you have an economy, you have a government that is working. Ìyẹn là ní Nàìjíríà. Instead ta fi ní ìyẹn, àwọn wèrè tó ń pera wọn ní leaders, tó ń pera wọn ní politicians, they are wèrè and for real. Àwọn wọn fi pé they are above the law. Nígbà táwọn ò ti lé good example, ẹ jọ̀ọ́ o, àwọn tó wá jẹ́ subordinate wa ń kọ́? Àwọn ẹlẹ́wọ̀n fẹ́ kó tẹ̀lé òfin nígbà tó rí ẹja ti bàjẹ́, irú ẹ̀ lẹ́wọ́n fẹ́ kó àbí ara ẹ̀ lẹ́fẹ́ kó tẹ̀lé òfin? Bó ṣe ń wọ́, bó ṣe rí gangan nìyẹn. We will continue to blame the government. Ẹni tí inú bá ń bí, kó bá fẹ́ kú, lọ kú. Ọjọ́ tí Tinubu bá ṣe nǹkan tó dáa, àwọn wọn á credit ẹ̀. Ọjọ́ tó bá jẹ́ ń ṣe nǹkan tí ò dáa, wọ́n máa sọ òótọ́ jáde. Bó ṣe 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 títí nìyẹn tó fi bọ́ sí the position of power. Àwọn èèyàn tó pa sọnù, òun ló tún ti bẹ̀rẹ̀ nísìsiyìí tó bẹ̀rẹ̀ sí ní intimidate àwọn èèyàn. Fúlàní ò ṣe tó báyìí náà, kí ló wá dé tó báyìí náà? Ẹ gbogbo nǹkan tó jẹ́ ń ṣe sí yìí, àwọn Yorùbá dá máa jẹ́ gbà ẹ̀tọ́ nígbà tó bá fi bẹ̀lẹ̀. You are not going to be there for life. Kí nìkan tó ń go on now? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń bẹ̀ yín tẹ́ wà ní parliament ni, ẹ̀yin Fúlàní làwọn à ń bẹ̀ ń sìn. Ẹ make sure pé kò rí òfin kankan pass as regarding pé ó fẹ́ change terms tí government president máa lò, because this guy, ó máa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di life president. À ń bẹ̀ yín Fúlàní ni, make that difficult. Ọjọ́ tó bá ti gbé òfin kan tó fẹ́ ṣe kó máa change term Tí president máa lò, ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ ká resist ẹ, táyà fi parẹ́, tọ̀run àfi parẹ́. Ẹ ṣeun.
Ẹ̀yin náà mọ̀ pé èèyàn ò lè ṣẹlẹ̀ Nàìjíríà náà. Anyway, Mr. Olówóyọ̀, ẹ bá a dá sọ́nà tó wà lẹ́yìn, má bínú bí mo gbọ̀rọ̀ mọ́ ilẹ̀ lẹ́ẹ̀kan.
Ọ̀gá, ẹ kálẹ́, mo kí gbogbo ilé, ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ tí a máa máa sọ tí ò tán lẹ̀ ni. Ṣé ní àkọ́kọ́, kí n fún ọ̀rọ̀ tí sister mi sọ yẹn fún ti èrò ìlú òyìnbó. Ṣé rí Nàìjíríà tó ń gbé ìlú òyìnbó, kì í ṣe pé wọ́n obey òfin ìlú òyìnbó o. Ẹ̀rù pé kọ́lọ́pàá má mú wọn ni ó ń ṣe wọ́n o. Kì í ṣe pé bóyá ìwà ti Nàìjíríà yẹn pé wọ́n bọ́lẹ̀ o. Ìyàtọ̀ wà nínú pé mo ti wà nínú system pé bó ṣe ń lọ ni mo ṣe ń tẹ̀lé, àti wípé mò ń bẹ̀rù. Most of them ń bẹ̀rù pé kọ́lọ́pàá má mú wọn lu òyìnbó ni o. Kì í ṣe wípé bóyá ìwà ìlú òyìnbó yẹn ló ti wà nínú most of them. Ìdí nìyẹn lẹ máa fi réyàn míì, ó máa dé láti ìlú òyìnbó yẹn sí Nàìjíríà. Ẹ fẹ́ lè béèrè gan pé, "Ah, ìlú òyìnbó kọ́ ló ti ń bọ̀ ni?" Ìwà yẹn náà á sì wà lára ẹ̀. Òun lẹ fi réyàn míì tá a ti pẹ́ ìlú òyìnbó, tó bá dé tán bá fún ní kọmíṣánná lásán, ìṣọwọ́ tó máa fi oppress àwọn aráàlú lásán gan, ẹ tún máa béèrè pé, "Ah, tá bá rò pé ìlú òyìnbó lélẹ̀ tí wọ́n yẹ kó yàtọ̀, kò ní yàtọ̀." Ìyẹn fi hàn wípé ìgbà tó wà ní òyìnbó tẹ̀ ń rí yẹn, kì í ṣe pé òfin ìlú yẹn ló ti wà nínú system ẹ̀, bí kì í ṣe pé ẹ̀rù ọlọ́pàá pé kí wọ́n má bàa mú òun ló ń bà ń bẹ̀ tó fi ń ṣagídí ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. So the same thing apply ní Nàìjíríà pé ká ní ìjọba jẹ́ kí ọlọ́pàá ṣe iṣẹ́, kí ọlọ́pàá wà ní position tó yẹ kó wà ní, kí ọlọ́pàá lè ṣe, kó má sí wípé ọlọ́pàá máa wà in support of this person because of his position or her position, kó oppress this person because he's a lower person. Kó má sí irú ẹ̀, kó yẹ pé ọlọ́pàá wà independent, as an independent body, kí everybody bẹ̀rù wọn. Ah, ìbá ti dùn tó. Ẹ wá rí wípé ìbẹ̀rù bọ́n ṣe ń bẹ̀rù ẹ̀ nílùú òyìnbó yìí náà làwọn èèyàn á ṣe bẹ̀rù tí nǹkan máa work. Àmọ́ ìgbà tí ò sí irú ẹ̀, kí nǹkan tó lè work ó máa pẹ́. A kàn ń sọ̀rọ̀ ni. For example, ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ọ̀nà kan, ọ̀nà federal road ni kò fẹ́ ṣe ni wọ́n ní ọ̀bùn rí kú ọkọ̀ tòrò mọ́, ó ní ọkọ̀ òun tó kú láti jẹ́jẹ́ ni ò jẹ́ kóun ráàyè lọ́wọ́ ẹ̀, kò fẹ́ wẹ̀ ni. Federal road, àwọn èèyàn ń ṣe federal road dáadáa. Tó bá rí federal road tó fẹ́ ba iṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́ nílùú ẹ̀, tó jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ sí ẹwọ́, ló máa write letter sí federal, mo fẹ́ ṣe ọ̀nà yìí o. Federal wá bí lọ gbókè, tó bá fìpò lè ṣe ṣe, kó mú quotation ẹ̀, kó submit ẹ̀. Tó bá lè ṣe, mo ti rí governors tó ṣe bí méjì mẹ́ta, wọ́n máa wá submit fún láti gba owó yẹn padà lọ́wọ́ federal, but àwọn á sì ṣe ná. Anybody tó bá mọ ọ̀nà ibi tí wọ́n ń pè ní Ọ̀gbẹ̀sẹ̀ ńgbà yẹn, federal road ní tẹ́ bá ń lọ sí Àbújá, tẹ́ bá gba through Àkúrẹ́, ọ̀nà Àkúrẹ́ Ọ̀gbẹ̀sẹ̀ láti bọ́ sí expressway Ọ̀wọ̀ lọ sáwọn Kàrẹ́ lọ sí Àbújá yẹn. Ìgbà tí former governor Mímíkò wà bẹ̀, ó dúró rí pé gbogbo iṣẹ́ tó ń ṣe ọ̀nà yẹn ṣáà ń condemn ẹ̀ dẹ́nu láti ṣe ọ̀nà yẹn. Ó dẹ̀ send gbogbo kinní tó ṣe tó lò, ó send ẹ̀ sí federal, wọ́n dẹ̀ refund ẹ̀. So ìyẹn èèyàn tó wá dèédì fẹ́ ṣiṣẹ́. So Ogun State ò fẹ́ ṣiṣẹ́. Ṣé ẹ rí i pé èèyàn kan ń ta adìyẹ ní kinní kan, èèyàn kan wá ta ní kinní, ẹ lè fi yẹn wé o. Àwọn èèyàn ó lè jẹ́ adìyẹ yẹn nìkan làwọn rì láìlé láyé wọn, tó fẹ́ sanwó school ọmọ inú ẹ̀, tó fẹ́ ṣe gbogbo ẹ̀nú ẹ̀ náà, tó fẹ́ ra epo. Àmọ́ ẹ̀yin wá láti ìlú òyìnbó, tí adìyẹ yẹn tẹ́ ẹ̀ bá tiẹ̀ rèrè ń bẹ̀, ẹ̀ lè kò jámọ́ kankan fún yín, nítorí pé kì í ṣe nǹkan tẹ̀ ń rì láìlé gangan nìyẹn. Ẹ kàn ṣe sẹ́gbẹ̀ẹ́ lé nílùú òyìnbó lẹ ti wá, ẹ̀ ń ṣiṣẹ́ yín bọ̀. Ṣe rí àwọn màmá tó kó adìyẹ yẹn wá sọ́jà yẹn, nǹkan tí mi rí láìlé mọ́ láyé ẹ̀ nìyẹn, tó yẹ pé tí wọ́n bá ti parí ọdún yẹn, inú ẹ̀ ló ti fẹ́ sanwó school ọmọ, inú ẹ̀ ló ti fẹ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, inú ẹ̀ ló ti fẹ́ rent ilé, ló fẹ́ sanwó ilé tó rent. So ó capitalize lérí ẹ̀. But ẹ̀yin ẹ̀ ní expenses kan tẹ́ fẹ́ ṣe lérí adìyẹ tẹ́ ṣe. Ìlú òyìnbó tẹ́ ń gbé ni ẹ ti ń pawó, tẹ́ ti ń san bills, so kò sí nǹkan kan tẹ́ really fẹ́ fìyẹn ṣe. So tẹ́ bá tiẹ̀ ta lóye tẹ́ ná sí gan pé kó má ní profit ẹ̀ short.
So that's the difference between you and them. Àwọn máa gbé gègé lé lérí pé oye tí wọ́n fẹ́ ra epo lọ́la táwọn bá ta adìyẹ tán leléyìí, oye tí ẹni yìí fẹ́ gbà lówó lé lọ́wọ́ mi leléyìí, oye tí ẹni yìí fẹ́ ṣe. So different máa wà ń bẹ̀. So gbogbo ẹ̀ wá máa rí pé gbogbo ẹ̀ ṣe back to the government tí ò túlù ṣe, tí ò jẹ́ kí system work. Ó máa back to them at the end of the day, because tí government bá ṣe ni kí epo dáa, tó jẹ́ wípé bàbá mi ló nílẹ̀ tá a fi ń dáko, bàbá mi ló dẹ̀ ní orí iṣu tí a gé tá a ti bọnú ebè tó wù tó ń ti, tó wá dìgbà tí iṣu gbó tán, tó wá jẹ́ mi mo tún fẹ́ wá mú owó lọ sọ́jà lọ ra ẹ̀wọ̀n iṣu lọ́jà. Ah, ó yẹ kí wọ́n wá béèrè lọ́wọ́ mi àti bàbá mi pé ṣé ẹ gbádùn? Báwo ló ṣe jẹ́ ẹ̀yin ni gbogbo ayé wá ń kóṣu nílé ẹ̀ tó wá ń rà á, tó wá jẹ́ ẹ̀yin náà lẹ́tún lọ ń ra ẹ̀wọ̀n iṣu oúnjẹ tí iṣu tún wọ́n yín nílé? Báwo ló ṣe jẹ́ àwa la lépo, tó wá tún jẹ́ àwa gan là ń ra epo ní wíwọ́n? Gbogbo wọ̀nyí ló yẹ ká tákù. Báwo ló ṣe jẹ́ wípé tàbí wọ́n ní ẹni tó wà láyé ni Haúsá ń kí ní sànú ń kú, tí ò bá tí ì kú, Haúsá ò lè pé ẹni sànú ń kú. Báwo lèèyàn ṣe wà tí wọ́n lé ẹbí ń paráàlú, tẹ ní pé ẹni kínní kan, àwọn nǹkan tó ní ìtumọ̀ lẹ fẹ́ máa náwó sí, kẹ́ máa fi 10 billion ṣe lé, kẹ́ máa fi 50 billion tún nǹkan ra yacht, kẹ́ máa ra private jet extra, kẹ́ máa tí àwọn èèyàn dẹ̀ ẹbí dẹ̀ ń pa wọ́n lọ. Àwọn nǹkan kan wà tèmi máa ń rí sí ìwà àmọ̀ọ́mọ̀dá, ìwà kò sẹ́ni tó lè bí mí tẹ́bí bá ẹni tẹ́bí bá máa pakú kó pakú. Òun lẹ fi rí wípé tó bá ti rí ẹni tó ń challenge wọn, inú máa ń bí wọn bíi pé kí wọ́n mú ẹnìyẹn kán dẹ̀ lù pa. Wọ́n fẹ́ wà ní ipò wípé kí wọ́n má sí ẹ̀dá kan tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò ni. So pé wọ́n ti ń rí ẹni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, òun lẹ fi rí pé wọ́n ṣe déédéé ọmọdé tí wọ́n mú yìí wípé tọmọ ẹ̀ bá ń bá báyìí lọ tó ń jẹ lọ, èmi lè dìde o kó tó wá máa ṣe bí tiẹ̀ o. Tá bá dẹ̀ ti ń rí mẹ́ta, mẹ́rin, márùn-ún irú ẹ̀, election tó ń bọ̀ ẹ̀ máa lágbára ò tí gba àwọn márùn-ún bá lọ against wa o. Ẹja silence ọmọ ẹ̀ kíá. Kò sí nǹkan tó fà á ju selfish interest, wípé àfèmi, àfèmi, àfèmi. Tàbí tó bá ń ṣe nǹkan tó bá nífẹ̀ẹ́ ìlú tó o bá rí ṣe, ìyẹn míì ní pé o gọ̀, ìyẹn míì pé o ò ní làákàyè. Tó bá sọ wípé òkè ó dà pé mo rò pé mo lè ṣe ni, àmọ́ ó dà pé ó fẹ́ pin mí lẹ́mìí, ẹ jẹ́ kí n yẹra. Ẹ wá lọ ṣe election tó ń bọ̀ yìí, ká wáyàn míì bóyá lára àwọn tó sì kéré sí wa tọ́pọlọ ẹ̀ bá òde òní mu, ká gbé wá. Ìyẹn la máa fi rí pé o nífẹ̀ẹ́ ìlú. Àmọ́ báwo ló ṣe ń jọba lórí ìlú tí gbogbo ìlú ń pariwo lọ́sàn-án lóru, tí wọ́n ń ké eléyìí tó ń ké rárá ń ké rárá lọ sókè, eléyìí tó ń ké roro ń ké roro lọ sísàlẹ̀? Síbẹ̀síbẹ̀ o tún wá sọ pé tó bá tún jọba ẹ̀ tán, pé eléyìí tó tún ń bọ̀ yìí, wàá tún gbadé yẹn lérí again. À kì í ṣe pé ẹ gbọ́rọ̀ náà. Wọ́n ní tí afọ́jú ò bá gbọ́ pé òjò ṣú, ó ṣáà gbọ́ràn pé òjò ń kàn. Ó yẹ kó gbọ́ kúkún òjò. Ojú ló fọ́, o ò rí pé ojú ọ̀run ti dúdú, pé òjò fẹ́ rọ̀, àmọ́ o ò di tí. Ó yẹ kó gbọ́ kúkún òjò. Tó o bá tiẹ̀ rí, tó o sí ní sàkání ibi tí àwọn mẹ̀kúnnù ń gbé wà, tó yẹ pé gbogbo àwọn tó yẹ ká àwọn olówó náà ní tẹ́jọ́ ń jẹ dinner tó dáa. Ó yẹ kó o ṣáà ń ka newspaper, ó ń rí social media, ó láwọn tó ń lo social media lẹ́gbẹ̀ẹ́. O gbọ́ pé àwọn ènìyàn ń pariwo pé ebi ń pa wọ́n. Tó o bá tún gbọ́ yẹn, ìwọ fúnra rẹ ló ń san salary náà tó ní kí wọ́n máa san 77,000 per month, tí wọ́n dẹ̀ ń ta a bag of rice ní 70,000. So ṣé kí wọ́n wá fi owó salary yẹn ra bag of rice, kí wọ́n wá máa bù jẹ láràárọ̀ láìsí ọbẹ̀ ni? Because kò síṣẹ́. Ilé mi wà tó yẹ pé wọ́n pé márùn-ún, tó yẹ pé ẹ ó lè jẹ́ èèyàn kan ló máa ríṣẹ́ ìjọba, tínú wọn á dùn, tó á lọ ṣọ́ọ̀ṣì lọ máa ṣe thanksgiving pé èèyàn kan tiẹ̀ ríṣẹ́ nínú ilé wọn. Ó lè jẹ́ nínú àwọn márùn-ún fẹ́ rely lé lóṣù, and they are relying on ₦77,000. Make it to make sense. Ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. Ilé tá a bá dẹ̀ fi tọ́mọ, èrè ní í wo. Kò sí bí ó ṣe tó láyé, kò sí bí ó ṣe tó láyé, àwa là ń wò ó.
Wọ́n ní ajá tí ń pa ọmọ ìyá tí ń fún ọmọ tirẹ̀ lọ́mú. Wọ́n ní atakéré wọnú àdó kò lè mọ́mọnú ẹ̀ wọ́ o. Tí bàbá yẹn bá rò pé òun ti dàgbà dé ipò wípé kò sí nǹkan tó tún lè ṣe òun mọ́, òun ti súnmọ́ kínní, àwọn ọmọ ló bí ilẹ̀ yìí o. Káwọn kan má wàá máa bá mi sọ wípé tàbó ṣẹ̀ṣẹ̀ gba ìjọba, kò ṣẹ̀ṣẹ̀ gba ìjọba o. Bàbá ẹ̀ ní pioneer APC láti bẹ̀rẹ̀ wá, òun ló da, òun ló mọ manifesto party yẹn. Manifesto party yẹn ti wà ní ọwọ́ bàbá ẹ̀. Bàbá ẹ̀ ló gbé lẹ̀ pé manifesto ẹgbẹ́ wa lílé kó tó lọ gbé Buhari sínú ẹ̀. So eléyìí ń ṣe pé kí ẹ̀kan sọ pé ó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ join ní APC. Manifesto tó gbé lẹ̀ ni àwọn Buhari ń ṣiṣẹ́ lé lórí, òun náà tún gùn lé lórí ni. Ẹ kò kàn mí, ẹ bá sọ pé poor man proverb ìyẹn, mo mọ̀ pé ẹ bọ́ mi tó ó wá lè ṣeé ṣe kéléèdùn àgàn wá tún gbé mi sípò tó ga ju tiyín lọ bẹ́ẹ̀ ṣe rò ó pé ẹ jẹ́ àmọ́ nǹkan yìí, nítorí tí ń tinú inú àpẹ a máa rò pé òun dun àpẹ, kò mọ̀ pé àpẹ gan ju òun lọ. Bẹ́ẹ̀ ṣe máa ń kó bára yín nìyẹn, Mr bóyá captain ló lóun jẹ́ àbí nǹkan mímọ́ nǹkan tó lóun jẹ́, bloody fool.
Mi ò ní ráì láti sọ̀rọ̀ nísinsìnyí. Ṣé mo dárúkọ ẹni tó ń sọ̀rọ̀?
Ẹ ṣe ẹ rí nǹkan tẹ́ kọ sísàlẹ̀ ni bẹ́ẹ̀ ṣe máa ẹ ẹ dẹ̀ ṣe
Bẹ́ẹ̀ tí máa ń fẹnu ara yín kó bára yín, bẹ́ẹ̀ tí máa ń fẹnu ara yín kó bára yín nìyẹn. O mọ orísìí tí mo fi sọ̀rọ̀ nísìnyí. Báwo ni ẹ ṣe ní kan ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ?
Anyway, èmi pa òwe, òun sọ fún mi pé poor man proverb.
Tó báwo lòun yẹn ṣe wá, báwo lọ̀rọ̀ tèmi ṣe wá jọ mọ́rọ̀ títí ẹ mo ń béèrè
No be silly, Mr. Man. You see,
Ah, ṣé mo dárúkọ ẹ? Mo ò ní ráì láti sọ̀rọ̀ àbí?
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ọ̀tún, mo bẹ̀ òsì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ń sọ̀rọ̀, mo ń sọ tiẹ̀, mo ń sọ tiẹ̀, mi ò dárúkọ ẹ.
Ẹ má jẹ́ àjà o.
Ẹ má, ẹ jọ̀ọ́. Ẹ ṣeun.
You see, a lè ṣàmáì rí àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Àwọn a lè ṣàmáì rí àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ń wà káàkiri.
Mo ń sọ̀rọ̀ tèmi ni náà, everybody ló ń sọ tiẹ̀ náà, so ò ní ráì láti sọ pé kí n má sọ nǹkan tí mi máa sọ torí mi ò díwọ́ lọ́wọ́.
You see, ṣẹ́rí nílé ayé yìí, ẹ̀dá tó ń ṣe burúkú mọ̀ pé òun ṣe burúkú, ẹni dẹ̀ ń ṣe eré mọ̀ pé eré lòun ṣe. Eléyìí burúkú yẹn ń wá èèyàn tó fẹ́ wá sọ fún pé burúkú lòun ṣe ni, kó ráyè dìímú, kó ráyè ṣe ìkà mọ́ ìkà. Gbogbo nǹkan tí wọ́n ṣe tó ń bá rò pé ó dáa, ó kù wọ́n kọ́ lọ́hùn. Tí ẹbí bá ń pa ọmọlàkejì ẹlẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ tó lóun ò róúnjẹ jẹ, tó wá ní kán lọ kó 50 billion lọ ṣe nǹkan tí ò nítumọ̀, ó kù wọ́, ó kù Ọlọ́run. Nítorí pé gọ́fìmẹ̀ntì tó bá ti kùnà ẹbí, torí wọ́n ní àwọn àgbà àtijọ́ ní pé tẹ́bí bá ti kúrò níṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Torí pé ẹbí ń paráàlú, tẹ́ ẹ̀ solve bí ẹbí ìyá ṣe kọ́kọ́ kúrò ńlẹ̀, tó jẹ́ pé àwọn nǹkan tí ò nítumọ̀ lẹ kọ́kọ́ ń solve. Àwọn mọ́tò ńláńlá tẹ́ fẹ́ rà wọ̀nyí, tó bá pẹ́ tí ìyà ẹ̀ mú àwọn ọmọ Nàìjíríà débì kan, àdúgbò bí tẹ́ bá ń wa mọ́tò yẹn gbà, wọ́n á yí yín ládàá ńbẹ̀. Ìyẹn ti dájú. Torí tó bá pẹ́ tí ẹbí ti ń pa wọ́n jù, àwọn owó tẹ̀ ń jì yìí, àwọn ọmọ tẹ́ fẹ́ fowó yẹn rán, wọ́n á gbé àwọn ọmọ yẹn. Nígbà tí ara bá kan àwọn ọmọdé tẹ́ fi sílẹ̀ tí wọ́n sọ tí àwọn òbí wọn ò lè, tí wọ́n ò lè rí owó tọ́ wọn mọ́ ẹ̀, tí wọ́n ò lè rí owó ra oúnjẹ fún wọn, tí wọ́n dẹ̀ fẹ́ jẹun, tí wọ́n á di ìkóòkò síta. Tó bá ti pẹ́, owó tó yẹ kẹ́ fi dá iléeṣẹ́ kéékèèké làbí kẹ́ fi ṣe iná, kẹ́ fi ṣe ọ̀nà kí àwọn èèyàn tó lówó díẹ̀ lè wá sàdúgbò yẹn, wá dá restaurant sílẹ̀, wá dá ibi tí wọ́n ti ń ta ọjà díẹ̀díẹ̀ lẹ̀ pé òkè àti níná ta lè fi dá nǹkan báyìí lẹ̀, tẹ́ ẹ̀ lè ṣe àwọn nǹkan yẹn fún àwọn èèyàn yìí kí wọ́n ráyè wá ṣe tẹ́ ẹ fi sílẹ̀ yìí. Àwọn ọmọ tẹ́bí ń pa ládùúgbò yẹn àtẹ̀yìn tẹ́ ń support irú nǹkan burúkú yìí, àwọn ọmọ yẹn sì ń bọ̀ wá fi orí yín fọ́ àgbọn. Kì í ṣọ̀rọ̀ ọjọ́ tó máa pẹ́. Ọmọ lọ́mọ, ọmọ tí ò ju ọmọ 30 years dìde, ó dẹ̀ ń sọ ọ̀rọ̀ fún gbogbo ayé. Ẹ̀mí máa jókòó máa ru ọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ 30 years, bóyá èèyàn míì gan ni kò tí ì pé 30. Ọlọ́run dẹ̀ kó sínú ọmọ yẹn, ó dẹ̀ ń sọ̀rọ̀ síbẹ̀síbẹ̀. Ẹ máa wá rí àwọn kan, bóyá torí pé wọ́n ti ń pín bag of rice fún wọn, torí tó àwọn tí ò ní làákàyè ẹ̀dá tẹgbẹ́ ẹgbẹ́ wọn kọ́lé tí wọ́n ṣàṣó káàkiri, wọ́n á tún wá máa go against irú ọmọ yẹn. Ọmọ tó ń sọ̀rọ̀ wípé kí country dà, kì í ṣe pé ó ń sọ̀rọ̀ pé kí wọ́n fún ìyá òun lówó àbí kí wọ́n fún bàbá òun lówó àbí àbúrò òun kan dá ńlá. Ó ń sọ pé kí gbogbo nǹkan tó ń rúdurùdu kó dáwọ́ dúró nínú ìlú. Síbẹ̀síbẹ̀, máa réyàn tó máa jáde tá sọ wípé it's too much, you talk way too much, Too disrespectful, it's too that, is too this. Ẹ wá sọ wípé irú country yẹn, pé irú àwọn èèyàn tó ń sọ bẹ́ẹ̀ yẹn ò ní ìdí kán lọ fún mental check up. You see, ibi tí ìlú yẹn burú sí, mo máa ń sọ kinní kan, tá a bá fẹ́ tùlú yẹn ṣe, àwọn kan wà tá a kọ́kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ tákù. Ṣe rí àwọn tó máa ń wá sí public place láti wá support àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń fìyà jẹ yẹn ní àwọn ní first set of people tí wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ remove kúrò ní society. Àwọn yẹn gangan wọ́n máa ń lò against àwọn ènìyàn, because tẹ́ ẹ̀ báyìí tí kó àwọn yẹn kúrò láàárín àwọn ènìyàn, láwọn ẹranko tó jẹ́ pé tí àwọn ènìyàn bá ń sọ̀rọ̀ ohun tó ń dùn wọ́n, àwọn máa wá máa attack yín wípé gọ́ọ̀mẹ̀ntì yẹn da. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ máa ń wá ọ̀nà kẹ́ kó kúrò níta. Tẹ́ ẹ báyìí ń jẹ́ kí irú àwọn ẹ̀dá yẹn wà láàárín èrò, ìgbó ìgbó ẹnu wọn pẹ̀lú yín ò ní jẹ́ kí iṣẹ́ yín yọ. Àwọn yẹn náà máa wò pé aléèyàn sáré wọn tó ń dà wọ́n rú, tí wọ́n máa wò pé ká tó lè dé ọ̀dọ̀ wọn máa pẹ́ pé àwọn èèyàn wá sì ń attack wọn lọ́hùn fún wọn tí ì lè rójú ráyè dọ́dọ̀ wa. Ó di ọjọ́ tí gbogbo ènìyàn bá gbọ́ wípé tá a bá ti rí èèyàn kan, bóyá kóra jọ sírú ibi tá a wà ẹni àwárí kan tó wá dìde tó fẹ́ máa support wọn, ká gbọ́n yọ, ká sọ fáwọn ọmọdé tó máa ń gba account wọn jẹ́ kí wọ́n ba account ẹ̀ jẹ́, kó má rí bẹ́ẹ̀ wá, kí ẹnu wa ráyè kù sí ọ̀nà kan tí ó táwọn ẹnu wọn bá kù, ká ráyè máa face àwọn yẹn direct. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ṣé rí àwọn ènìyàn tí ò já mọ́ nǹkan tí wọ́n rò pé wọ́n já mọ́ nǹkan torí rice bag kan tí wọ́n pín fún wọn kiri àdúgbò yìí, tí wọ́n wá ẹ̀kí tẹ́ bá máa check tẹ́ wọn náà, bí páńpẹ́ nìyá wọn náà fi ń sùn bí ìyá tèmi o.